Ẹ 24 hours always guiding ni. Ẹ gbàgbàgbàgbàgbà, ẹ o, e shock me. Ṣẹ́yìn ọjọ́ 3 ìwé ìwé mi máa pọ̀ gan. Ẹ ti mọ̀ pé ohun tí bá fẹ́ wá ṣe, èmi máa ń sọ. Ọjọ́ tí bá wá ṣe educative show, máa máa sọ̀rọ̀ wẹ́rẹ́ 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 bí Ọlọ́run ṣe dá mi lólóhùn wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣùgbọ́n tó ti bá ti gbé violence wá báyìí, ah, máa sọ̀rọ̀ bí tọmọ Nàìjà. Ẹ mọ̀ pé Nàìjà ò gbá ski. Ìṣọwọ́ tèmi náà fi ṣe ṣòwò yóò ní gbá ski. Yìí wà máa fẹ̀ fún yìí, máa ranjú yìí, máa ran fùrọ̀ yìí, máa ran kù yìí, máa ran apá yìí, máa ran orí yìí, máa ju gbogbo body. So ìdí mo gbé wá yìí, ah, jupá jùsẹ̀ oníwèrèwèrè ni mo gbé wá pẹ̀lú àwọn nǹkan tó kàn ṣe ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ bá wò bó tutù yẹn ló fà tí mo ṣe wèrè o. Ọ̀rọ̀ Nàìjíríà ni o. Ẹ bá ń ṣe ètò kì í ṣe kọ́mọkọ́mọ. Ẹ bá mi ta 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 ta. Ṣé ẹni tó mẹ́ta ayọ̀ mi kò pọ̀ gan ni. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ṣé lẹ́yìn tẹ́ bá ní Olúgbòhùn lé, ẹ bá mi ṣí ilẹ̀, ẹ bá mi hashtag. Ẹ̀yin tẹ́ bá ní tẹ́ mọ àwọn tó ní, ẹ bá mi hashtag wọn pé Olúgbòhùn yẹn kọ́ sí ilẹ̀, torí mo fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ fẹ́ bọ́. Yéè, ó lẹ́tìkẹ́. Àrólé ẹkùn, ikú ò ní pa yín. First to comment lórí YouTube, mi ò ní wá yín tì, mi ò monitor, but I love that comment pé ó lẹ́tìkẹ́. Ohun tó wà lẹ́yìn sí ó lẹ́tìkẹ́, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá fẹnu ròyìn, ó lékè ká, ó lẹ́tìkẹ́. Àmì àṣẹ Èdùmàrè. Bàbá mi, ẹ ṣeun. Àwọn ọmọ yóò ní dọmọ lọ́mọ, aṣọ yìí yóò ní fàyà. Ó yá, ó yá, yá, bá máa ṣe ẹ. Ẹ bá mi ránṣẹ́ sáwọn tó bá ní Olúgbòhùn lé. Ẹ bá mi ránṣẹ́ sáwọn aláwo Ilé Ifẹ̀, àwọn ti Ìjẹ̀bú, àwọn wo ló tún lóògùn nílẹ̀ Yorùbá dáadáa ná? Ẹ ah, mo nídìí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ni mo nídìí báyìí. 3 in 1, mẹ́ta lọ̀kan mo fẹ́ ṣe léyìí. Ẹ bá mi ránṣẹ́ sí wọn pé kó ṣí sílẹ̀, ẹ kó bá mi ṣí Olúgbòhùn sílẹ̀. Àwọn tó bá wá ní Kùránì tó confirm, I salute you to daddy mi Michael. Àwọn tó bá ní Kùránì tó confirm, tó pé, tí wọn ò tí ì yọ, ẹni káwọn náà bá mi ṣí ilẹ̀. Àwọn tó bá wá ní ti Kristi tí ó ń ṣe Bíbélì mi lọ́wọ́, ẹ kọ́ wá bá mi lọ sí Psalm, Deuteronomy, kọ́ lọ bá mi ṣí Deuteronomy, ibi táwọn àyájọ́ àṣẹ èpè wà nìyẹn. Ẹ kọ́ náà bá mi ṣe kí ni, kọ́ bá mi ṣí sílẹ̀. Daddy mi Ajíkawó, ah, ṣé kìí ṣe màámi alájà ni mò ń wò yìí? Màámi alájà Ajíkawó, àbárúkọ yẹn kàn jọra wọn ni. Anyway, ẹnikẹ́ni tí bàwọn kò jẹ́, mo kí yín, àìsíwé salute. Ẹ bá mi sọ fáwọn yẹn náà kan ṣí sílẹ̀. Ṣé káwọn ṣòó ti máa ṣe lẹ́nu gbọ́ mẹ́ta yìí? Nínú àìsáyè máa wáyè, nínú àìráyè máa wáyè, máa wá máa ṣe program bí ò tiẹ̀ ju 1 hour lọ, máa máa wá ju lámbà lẹ̀. Ṣẹ́bí màá wá bẹ̀rẹ̀ báyìí. Èpè ni wọ́n kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀. Àkọ́kọ́ èpè mi lọ sí Ilé Ifẹ̀, Ifẹ̀ òòyè, ibi tó júmọ́ ti ń mọ́ wá. Ẹ bá mi hashtag àwọn ti Ilé Ifẹ̀ dáadáa. Ẹ bá mi hashtag àrólé Oòduà. Ẹ bá mi hashtag wọn. Àtẹ tó sọ, mò ń ride on daddy mi ráìkẹ, mummy mi, gbogbo yìí mò ń ride on, ẹ̀yin náà mọ̀. Now, èpè mi yẹn lọ báyìí. Tó bá jẹ́ wípé èmi Àyọ̀ká Olúwakẹ́mi, ọmọ bíbí inú, mo dárúkọ ìyá mi sínú, ó ṣe pàtàkì, ó ṣe kókó gan. Tó bá jẹ́ wípé mo gba owó lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀ tí Ọlọ́run fi tú àṣírí gbogbo yín, tó bá jẹ́ pé wọ́n sanwó fún mi ni, kí alálẹ̀ kó pa mí lójijì, kí gbogbo ègún tó wà ní Bíbélì kó jẹ́ ti tèmi, gbogbo èpè tó wà ní Quran kó jẹ́ ti tèmi. Ṣùgbọ́n tí mi ò bá ti gba owó lọ́wọ́ ẹnikẹ́ni, gbogbo èpè tó wà nínú Deuteronomy kó jẹ́ tẹ̀yìn ọ̀tá mi. Mi mọ ẹsẹ̀ Bíbélì, ẹsẹ̀ Quran tó ní èpè nínú. Gbogbo èpè tó wà nínú Quran, bẹ̀rẹ̀ látòrí tàbátì àdá, kó jẹ́ ti gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi lórúkọ jẹ́. Gbogbo olúgbòhùn agbóhùn mi ṣàṣẹ o. Gbogbo ìṣẹ̀dá tó ń parí ọmọ mi, àṣàsí, ẹ̀fún, èdì, ìpọ́njú òpin ọdún kó jẹ́ ti gbogbo wọn. Tó bá wá jẹ́ wípé bí wọ́n ṣe ní mo gba owó àbí mo ní opponent tí mo fẹ́ kí Ọọ̀ni of Ifẹ̀ kó fi ṣe monitoring Ilé Ifẹ̀, tó bá jẹ́ wípé bó ṣe sọ yẹn lórí, gbogbo ẹ̀fún, èdì, àránsí, àṣàsí tó wà nílẹ̀ Yorùbá kó jẹ́ ti tèmi Olúwakẹ́mi. Ṣùgbọ́n tí ó bá ti jẹ́ bẹ́ẹ̀, ogun ní ṣi ní mú, èpè kì í ṣi níjà, àdàbí kó jà fún mi, kí ìpọ́njú, ìdààmú, ìfòòró kó jẹ́ ti gbogbo yín. Tó bá tún wá jẹ́ pé gbogbo program tí mo ń ṣe, abiyamọ tòótọ́ nínú rẹ̀, ẹ káàbọ̀ sórí ètò Mami Janet. Tó bá tún wá jẹ́ pé gbogbo program tí mò ń ṣe lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀, wípé kí ìlú Ilé Ifẹ̀ kó má bàjẹ́, nítorí tí Ilé Ifẹ̀ bá ti bàjẹ́, ilẹ̀ Yorùbá ló bàjẹ́. Tó bá wá jẹ́ pé gbogbo program tí mò ń ṣe àtàwọn tó ń call wọlé, arrange ni mo fi ṣe, gbogbo òòṣà tó ń bẹ nílẹ̀ Yorùbá.
Bẹ̀rẹ̀ láti Ilé Ifẹ̀ níbi tá a ti ṣẹ̀ wá, kó bẹ̀rẹ̀ sí ní ṣe mí báṣabàṣa. Tó bá ti jẹ́ pé RNG show ni mò ń ṣe, tó bá ti jẹ́ pé gbogbo àwọn tó ń kọlù wọlé, àjọ ọmọ èmi àti wọn ní bóyá ẹ pè wọlé, tó bá ti dìgbà báyìí, ẹ ṣe báyìí. Tó bá ti jẹ́ wípé mo mọ̀ọ́mọ̀ ń ṣe ni láti fi gbé ẹnikẹ́ni ṣubú ní Ilé Ifẹ̀, wọ́n rán mi sí èèyàn mi, kí gbogbo èpè, ègún, àṣàsí Ilé Ifẹ̀ kó mọ́ èmi Olúwakẹ́mi Àyọ̀ká. Ṣùgbọ́n tí ò bá ti rí bẹ́ẹ̀, gbogbo àwọn tó dìde ogun sí mi, kí gbogbo ègún, èpè, ẹ̀fún, ìpọ́njú, ìkorò, ìdààmú, ìkáwọ́ lórí fẹsẹ̀ jọlẹ̀ sunkún kó jẹ́ ti gbogbo ẹ̀yin tẹ́ dìde ogun sí mi. Ṣayí lọ́wọ́ tí mo wà, inú mi ń dùn, ayọ̀ mi kún. Mo lè sọ̀rọ̀ bó bá ṣe wù mí báyìí because Olúwa sọ wípé kí nínú ọ̀rọ̀ òun kò ní lọ láláìṣẹ. Mi ò mọ ẹnikẹ́ni rí nínú Ilé Ifẹ̀ ju wípé ìgbà tọ́rọ̀ lè fẹ́ ṣẹlẹ̀ lọ, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé mi lọ́tún lọ́sì, tí wọ́n dẹ̀ kó ìṣòro ayé wọn wá bá mi lẹ́ni ẹlẹ́ni. Mo mọ iye ẹni tó ti pè mí lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀ again. Mo mọ iye messages tí mo ti receive, mo mọ iye voice notes tí mo ti receive lórí ọ̀rọ̀ wàhálà tí àwọn èèyàn ń kojú ní Ilé Ifẹ̀. Ẹ̀yin kan wá dìde ogun tì mí, ẹni irọ́ ni mò ń pa. Èmi ti gbowó lọ́wọ́ èèyàn. Tó bá jẹ́ wípé mo gbowó lọ́wọ́ ẹnikẹ́ni, àbí mo ní opponent tí mo fi style style campaign fún, tí mo ti torí ẹ̀ sọ wípé kí Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ọ̀jájá the second kó yọ Ológùdù kúrò nínú monitoring, kí gbogbo ẹ̀ fún èdè àṣàsí Ilé-Ifẹ̀ kó jẹ́ ti tèmi Àyọ̀ká, bẹ́ẹ̀ ni mo sọ. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, gbogbo àwọn tó dìde ogun sí mi níbikíbi tí ẹ lè wà nígun mẹ́rin àgbáláyé, ó yẹ bẹ̀rẹ̀ sí ní sunkún lórí ọmọ, lórí aya, lórí ọkọ yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ ìdààmú. Gbogbo àwọn tó ń comment, tó ń ṣépè fún mi, èpè kó jà yín, èpè kó jà gbogbo ọmọ yín, ìdààmú kó dé bá yín, ìfòòró kó dé bá yín, ẹkún kó dé bá yín. Ẹ ò gbọ́dọ̀ láyọ̀ mọ́. Bí ọdún yìí ti ń parí lọ, ayé yín kó parí. Gbogbo ohun tó dùn mọ́ yín nínú kó parí. Gbogbo ohun ayọ̀ tí adániwáyé tó ṣẹ̀dá èmi Lady K Ìfẹ́ Olúwa, gbogbo ohun ayọ̀ tó ṣe fún yín kó bẹ̀rẹ̀ sí ní parẹ́ lójú yín. Ṣe rí àwọn èpè yìí, gbogbo ìgbà tí bá ti wá ṣe program sí, ohun tí màá fi ṣí program mi nìyẹn with reason. Èèyàn kan ju cut and paste show kan fún mi. Actually, mi ò mọ guy yẹn. Wọ́n á pé the guy was talking about me. Actually, mi ò ń wo gbogbo program tẹ́ ẹ̀ ṣe fún mi lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀, but the Spirit of God ó ní kí n wo ọkọ tẹ́ni yẹn sọ níbẹ̀. Mo wá rí pé olórí ọ̀dọ́ pè wọlé sórí show yẹn. Ó ní gbogbo show tí mò ń ṣe lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀ tí àṣírí yín dẹ̀ ti ń tú, ṣé mi làwọn ọmọ Ilé Ifẹ̀ tó ń sọ̀rọ̀? Ṣé mi làràbà? Àràbà gbáyé ẹ̀ mà ní sọmọnù o. Ayé ò mà ní mú yín, kò ní mú àwọn ọmọ yín o. Odidi àràbà Ilé Ifẹ̀ jáde, wọ́n testify wípé bànújẹ́ ṣẹlẹ̀ nílé Ifẹ̀. Ẹ̀yin kan dẹ̀ sọ wípé mi plan ẹ̀ ni, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Wọ́ olórí ọ̀dọ́ àti Samson àti Destiny àti kí nìyẹn tún jẹ́, Ọpẹ́yẹmí, tó bá jẹ́ wípé gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ nípa mi bẹ́ẹ̀ ló ṣe rí, kẹ́ mú jẹgbẹ́. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, bí ìbá ṣe wù kẹ́ pẹ́ láyé tó, kẹ́ lọ́lá tó, ọ̀run kó ṣe kí ni, kó já yín sí wòwò lójijì. Ọba tó dá yín, tó dá mi, kó já yín sí wòwò lójijì. Ìlú Ilé-Ifẹ̀ á gba ìtúsílẹ̀. Gbogbo ìṣẹ̀dá tẹ́ ẹ̀ fìyà jẹ nílé Ifẹ̀, ọ̀run á jà fún wọn, alálẹ̀ Ifẹ̀ á jà fún wọn. Gbogbo òòṣà tó ń bẹ nílé Ifẹ̀ á dìde ìgbènijà, á gbógun ti gbogbo ẹ̀yin alágbára tẹ́ wà nínú Ilé Ifẹ̀ tí ẹ̀ ń kọjú ìjà sí àwọn ẹni ẹlẹ́ni, tí ẹ̀ ń pa àwọn ọmọ ọlọ́mọ, tí ẹ̀ ń pa àwọn pọ́lẹ́kún. Á dìde ogun sí yín, ẹ̀ ń kọ ìfòró. Bí ọdún yìí ti ń parí lọ, mo rán ọ̀rọ̀ jáde sínú afẹ́fẹ́, nítorí Bíbélì sọ wípé ọmọ aláṣẹ lèmi ṣe. Mo wá pa àṣẹ ìpọ́njú, ìkorò, ìdààmú, mo pa sínú ayé gbogbo yín níbikíbi tẹ́ lè wà, ní ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù àti àríwá. Ẹ̀ tún láyọ̀ mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní tinú ogun kan bọ́ sínú ogun kan, ẹ bẹ̀rẹ̀ sí ní rí ìbànújẹ́. Gbogbo ìṣẹ̀dá tó wà nínú ìgbèkùn nílé Ifẹ̀, Ọlọ́run á tú wọn sílẹ̀. Ilé Ifẹ̀ ò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ló máa rí, kò yí padà. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin èèyàn, ó lẹ́tí kẹgan. Inú mi dùn, ayọ̀ mi kún. Ṣáyé dìmọ́ tẹ̀ ń jáde fún mi, dìmọ́ tí Ọlọ́run gbèjà mi. Orin Celestial sọ wípé ẹni tó lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú ìjà sí? Màá ró fáyọ̀, màá bú sáyọ̀, màá ké hallelujah, orin ìṣẹ́gun lórí gbogbo yín nílé Ifẹ̀ yẹn. Bó ṣe máa rí nìyẹn. Ẹ tí mọ̀ kankan, mo sọ fún yín, mi ò ní dẹ̀yìn lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀. Mi ò fẹ́ mọ owó àràbù tẹ fẹ́ ṣe fún mi, mi ò fẹ́ mọ owó èpè tẹ fẹ́ ṣe fún mi. Ó dìgbà tí àwọn èèyàn bá gba ìtúsílẹ̀ nílé Ifẹ̀ kí èmi Àyọ̀ká kí n tó dákẹ́. Dídákẹ́ mi kì wá ń ṣe ti ikú, kì í ṣe tàrùn. Yes, màá jagun àjàyè. Akíkanjú obìnrin ni mí, which I am proud of myself. Mo jagun Nàìjíríà, mo jàyè, màá já tílé Ifẹ̀ náà lájàyè. Mi ò ní jagun bógun lọ láyé, níwọ̀nba ìgbà tí n bá ti ṣe kíni, tí n bá ti ṣèbàjẹ́, tí mi ò dẹ̀ ṣe kíni, tí mi ò dúró sí kọ̀kọ̀.
Bá wọn dì pápá dìkúkù wípé kí téèyàn kókó bàjẹ́. Àfẹni tó ń bá yé àwọn èèyàn jẹ́ tí wọ́n ń gbé ọ̀rọ̀ ẹ̀ wá fún mi lọ́tùn lọ́sì nìkan ṣoṣo lèmi náà dẹ̀ dúró pé tiẹ̀ náà máa bàjẹ́ tó wọ́n bá yé àwọn èèyàn jẹ́ ni. Tó bá ti sì lẹ́yìn yẹn, ẹ̀gbọ́n ọ̀sán máa ṣẹ́gun yín. Look at me, I stand gidigba. Gbogbo ẹ̀yọ́ ọmọ Ilé-Ifẹ̀, mo wà lẹ́yìn yín, mo wà lẹ́yìn yín. I'm the voice for the voiceless nílẹ̀ Ifẹ̀. I fear nobody, I fear no evil. Àwọn Ilé Ifẹ̀ máa rí àlàáfíà. Ẹ̀yin èèyàn lẹ́lẹ́rán, ìkà ni wọ́n nílé Ifẹ̀. Ìkà làwọn tó ọ̀pọ̀lọpọ̀ wọn nílé Ifẹ̀, not all of them o. Àwọn kan máa bá yín ta tán. Ọpẹ́yẹmí nìṣọ́lẹ̀, olórí ọ̀dọ́ nìṣọ́lẹ̀, Àgàlàntà nìṣọ́lẹ̀. Mo wà lákọ̀bí ìbọn, mi ò bẹ̀rù anybody. Ìyá yín ni mo jẹ́. Ta ló ti ń pè mí? Ẹ̀ àti fẹ́ gba call now. Ẹ ló kọ́là, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò.
Kálẹ̀ o, Èdìké.
Ẹ bá mi ṣe ṣókí, 2 2 minutes, mi fẹ́ pẹ́ lórí ètò, ó lọ pick àwọn ọmọ mi.
Hello.
À ń gbọ́ nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ̀rọ̀ yín.
Ẹ jọ, fídíò tí ẹ post láti ní àná. Hello, ṣé gbọ́?
Mo ń gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ.
Fídíò tẹ post láti ní àná yẹn. Àwọn tí woman yẹn dárúkọ nínú fídíò yẹn, ẹ bá wa pè wọ́n jáde.
Ẹ̀yin ò lẹ́nu, ẹ̀yin ò lẹ́nu. Àbí gbà tí mo sọ gbogbo ẹ̀, gbogbo ibi tó ti ń bú mi, tó ti ń ṣépè fọ́tà mi, tó ń ṣépè fọ́tà àwọn ọmọ mi, ṣé ẹ lọ síbẹ̀, ẹ lọ sọ fún wọn wípé ẹ má ṣépè fún Lady K mọ́? Òtítọ́ lọmọ yìí sọ, ìyà ń jẹ wọ́n nílé Ifẹ̀. Máa ṣayé sí blocking block. Ẹ má pè mí mọ́, wọn ò rán mi iṣẹ́. Ẹ gbọ́, wọn ò rán mi iṣẹ́, àfi tádà ni wáyé bá rán mi. Wọ́n ń ṣépè, wọ́n ń ṣe oríṣiríṣi, wọ́n ń gbowó fún àwọn blogger kọ́ máa blog mi torí mò ń tú àṣírí nǹkan tó ń ṣẹlẹ̀ nílé Ifẹ̀, tí àwọn tó sì jẹ́ olórí Ilé Ifẹ̀ tí wọ́n ń testify sí pé nǹkan ń ṣẹlẹ̀. Ẹ̀yin ìgbín wẹ́wẹ́wẹ́ yìí tí mo wá ayé nínú ayé tí mi ò rí yín, ẹ̀yin játijàti rédèrèdè, ẹ wá ń bọ́ síta, ẹ wá lọ sanwó fún àwọn blogger kọ́ máa blog mi, kọ́ máa debunk ẹ pé irọ́ ni mò ń pa. Ẹ̀yin tẹ́sí mọ́ pọ̀ tọ́ ni mò ń sọ, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ máa comment pé ìkà ni yín, wọ́n ń pa àwọn èèyàn lè Ifẹ̀, ọmọbìnrin yóò parọ́. Ẹ wá ní kẹ́mi bá yín pa àwọn kan síta, àbí mo ti bá yín pè wọ́n ni? Ẹ̀yin èèyàn, let's go there. Gbagbagbagbagbagbagbà, inú mi ń dùn, ayọ̀ mi ń kún. Mo ti kúrò níbi tí Ilé Ifẹ̀, but àtúnṣe máa ṣe kí ni àṣìbọ̀ torí mo máa dọ́dọ̀ bàbá òní Ìrèṣà lẹ́nu àrólé Oòduà. Bàbá, èèyàn kan contact mi, àmì tẹ̀lé yẹn ring kò mọ́ra tí bá fẹ́ ṣe ṣòwò máa ń lo jewelries. Èèyàn kan pè mí, wọ́n ní Lady K, out of 90% nǹkan tó ń ṣẹlẹ̀ nílé Ifẹ̀, wọ́n ní bàbá ò mọ̀ sí. Ó wá fún mi ní private number bàbá, private number bàbá yìí. Tẹ́ bá rọ̀ bí irọ́ ni mò ń pa, tẹ́ bá mọ nọ́mbà bàbá, ẹ kọ sí comment section pé irọ́ ni, nọ́mbà bàbá ò lè dọ́wọ́ mi. Private number tó yẹ pé tí bá pè lọ́gànjọ́ òru, Onírìṣà ló máa gbé. Máa wá fún yín nìkan tó parí nọ́mbà yẹn. Mi ní pé gbogbo ẹ̀ o, mi ní pé gbogbo ẹ̀, má kọ̀ fún yín láwọn kankan bẹ́ẹ̀ kẹ́ lè mọ̀ pé mo ti ní lọ́wọ́. Wọ́n ní Lady K, gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí, àwọn tó mọ̀ pé òtítọ́ ni mo gbé dání, wọ́n ló yá da gbogbo ẹ̀ ránṣẹ́ sínú WhatsApp bàbá, kó wá pé bàbá. Mo kàn wá jókòó lánàá, máa wò pé ṣé bàbá deserve kí n pè wọ́n ṣá? Tí bá lọ pé bàbá ń sìn yìí, kọ́ bá lọ́wọ́ òbí olúwẹ̀ fẹ́ gbowó, èmi ò gbowó o. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé kí n pè wọ́n? Private number ní Rìṣà, wọ́n send ẹ̀ sí mi. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀, out of 90%, out of 100%, wọ́n ní 90% wọ́n ní ò mọ̀ sí. Wọ́n ní so kí n dá gbogbo ẹ̀, kí n dá sínú inbox wọn, kí wá pè wọ́n pé kó lọ gbọ́ gbogbo nǹkan tí mo dà ránṣẹ́ sí wọn, kó fi mọ irú ìbànújẹ́ tí wọ́n gbè sínú àwọn ọmọ of Ifẹ̀, tó sì jẹ́ wípé gbogbo wọn dẹ̀ reverse sórí Ọọ̀ni of Ifẹ̀. Yes, mo kàn wá jókòó, mo kàn wá wò pé ṣọlẹ̀tọ̀ ṣá, màá tún block this Germany number. I know pé wọ́n tó pè mí lẹ́ẹ̀kan náà ló tún lọ another Germany number. Màá tún block ẹ̀, block. Mo tún ti block yẹn náà. Kẹ́mi bá yín pé àwọn èèyàn síta, mo gbaṣẹ́ lọ́wọ́ yín ni. Ṣe rí àwọn evidence tó wà lọ́wọ́ mi ní ìkọ̀wé tata wáyé sí, mo fẹ́ fèsì ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ̀yin ti fẹ́ ẹ má wò bí mo bá dà, mo wà pẹ̀lú yín gidigba bí akọni ẹlẹ́rù, akíkanjú obìnrin ni mí. Ẹ arógun má sá, arógun má ṣojo. Mo fi jọ àwọn bàbá mi ni, mo fi jọ Májàsọ́lá, Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, ìjayà fáwọn ọlọ̀tẹ̀, ọmọ kan bíi 1 billion. Ẹ tẹ́yọ̀ bí ọ̀kan ṣoṣo, ó sàn ju ẹgbẹgbẹ̀rún ọmọ lọ. Yá àyọ̀ká ni ẹ̀yin kẹ̀ ẹ́ fẹ́ ńlá nísìnyí. Ṣó tí màá máa ṣe lórí Ilé Ifẹ̀, ṣó ìdára ni. Mo fẹ́ wo ohun tẹ́ fẹ́ fi ṣe ìyapa mi wà láì, mi ò rí, mi ò rí.
Mi ò rí nǹkan tẹ́lẹ̀ fi ṣe ìyapa mi ṣá. Mi ò rí lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀ yìí, mi ò rí. Ẹ fẹ́ kú, ẹ̀yin ọba yìí jẹ́ tẹ̀wá Ilé Ifẹ̀. Mo wá wò pé ṣọlẹ̀tọ̀ kí n pe bàbá ṣá àwọn mi pé bàbá. Mo kọ̀ wò pé àbí kí n bá da àwọn kìnìún ránṣẹ́ sí bàbá, kí bàbá kọ̀ bá pé fóònù wọn kú ni. Mo ní nọ́mbà tó pọ̀ gan. Nígbà tó bá gba message lórí nọ́mbà kan títí tó bá sùn, wọn wá wò pé, "Who is this person?" Wọn á block ẹ̀, máa tún lo nọ́mbà mi. Tí nọ́mbà yín ti dọ́wọ́ mi yẹn, bóyá ẹ máa wá ti torí tèmi lọ change private number yín. I go see. Ṣé ìsọyìn nọ́mbà tí mo ní fún yín? Mo ní nọ́mbà márùn, five. Kò dẹ̀ tún kí n pẹ́ mi tí màá tún pe Nàìjíríà ẹ̀ ló ẹ bá mi ra SIM, ẹ bá mi DHL ránṣẹ́, kò pẹ́ mi. Nínú oṣù tó lọ, SIM méjì mo tún rà láti Nàìjà. Máa kàn máa fi da message, àwọn evidence, máa kàn máa dà ránṣẹ́ sọ̀ni of Ifẹ̀ ni. Ó máa sún ọ̀ ni pé yẹ́ kí lélẹ́yìn àtàwọn tó jẹ́ àṣírí títí wọn gbogbo àpapà tó wà lọ́wọ́ mi, máa kàn máa dà ránṣẹ́ sí wọn, máa shock wọn pé ẹ kí lélẹ́yìn, ibo lẹ́yìn gbà lọ́wọ́ ọmọbìnrin yìí, ibo lẹ́ ti rí ọmọ yìí, ẹ nípa ti ṣèyàn kó sílẹ̀ Yorùbá. Máa ṣe wèrè fún yín dánwò, ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ̀yin èèyàn. Ẹ jẹ́ àlọ́ sórí tá a lọ mọ́ wá gbó. Àní lọ́sẹ̀ ìṣe wérewère ṣò ni màmá máa ṣe fún yín. Ẹ tí ì rí kankan. Èyí èmi àti yín àjọ mu. Ibà Gani Adams ti sọ̀rọ̀ wọn lójú ogun yá. Èèyàn kan ní, "Don't do that, I should not do that, I should allow Baba to rest." Èèyàn, àwọn èèyàn nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni gan o. Èèyàn kan ní, "It is better you call him so people will know you have said the truth." Èèyàn, anyway ṣá, ẹ jẹ́ ká a máa ṣe debate lórí ẹni tẹ́ bá fẹ́ kí n pe bàbá. I will debate. I will not call him on live show. I will call him in my room. Ó lè jó bed mi gan ni máa ti pè wọ́n. Ẹ wá lè rò bí mo fẹ́ dó bàbá. Àwọn olóṣì awítán wọn lèmi lọ́n fò bòbẹ̀ ọba èmi tó yẹ pé bòmí wọ́n ti padlock ẹ̀. Ẹ bàbá àwọn ọmọ mi ti tì í pa. Bàbá àwọn ọmọ mi ó ṣá ní padlock ni. Ó máa ń sọ fún mi tipẹ́, mi ò believe. Ó lápò tí ẹ̀rí ní ẹ ẹni máa gbé amúra. I think say na joke e dey joke, I say na confam. Àpótí ẹ̀rí ni bàbá àwọn ọmọ mi máa ń pè mí. Àpótí ẹ̀rí, ẹni máa gbé ẹ àkọsẹ́ la ṣe. Ẹ ló kọ́là kí lè mọ̀ bí a máa block ẹ̀yin náà. Ẹ káàbọ̀ sórí ètò. Máa block àwọn èèyàn gan lórí fóònù mi sìn. À ń gbọ́ yín, 2 minutes.
Hello.
Ẹ bá wa sọ̀rọ̀, 2 minutes.
Ẹ kálẹ́ o.
O, ẹ káàbọ̀ sórí ètò nìyẹn.
Ẹ kú ètò. Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ jọ Lady K, ṣe bí mo rò pé ẹ̀ ń fight for justice àwọn aráàlú tí ìyà jẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìyà tí wọ́n nà yẹn, kí ló dé tẹ̀ fi àwọn tó nà wọ́n jáde síta?
Á dáa fún yín. Ṣé kìí ṣe ẹni tó pè mí láti Germany yẹn náà lélẹ̀?
Hello.
Block. O ti block yẹn náà. Ẹ ní kọ́ mi níṣẹ́ mi. Ẹ ní kọ́ mi níṣẹ́ mi. Ẹni tó pè láti Germany tí mo block náà bẹ́ẹ̀, ó tún wá lo Nàìjíríà nọ́mbà fi pè mí, mo ti ṣá sí blocking. Ẹ má pè, má má ṣáyín sí blocking ni. Lọ́wọ́ tí mo wà yìí, mo wọ ẹ̀wù gbéraga, mo wọ ẹ̀wù irin tẹ̀yìn ọba yé jẹ́ Ilé Ifẹ̀. Ẹ̀wù gbéraga. Adé jẹ́ kí Ilé Ifẹ̀ dà. Ẹ̀yìn yàn. Ẹ máa lọ sí orí Facebook page mi, Lady K Ìfẹ́ Olúwa Show. Tẹ bá bring page yẹn down, mo ní page tó pọ̀. Ṣẹ́yí ní sí báyìí sí, mo tún ti ṣí àwọn another page. Torí mo mọ̀ pé ẹ máa bá mi mú nǹkan lẹ̀. Ẹ̀yin tẹ́ lè lọ máa sanwó fún blogger kan máa blog mi yẹn. Ẹ máa bá mi mú nǹkan pẹ̀lú page mi. Mo wá fàsìkò sọ fún yín pé page ti pọ̀. Ẹ̀yin èèyàn, ẹ lọ follow gbogbo àwọn page mi tẹ́ bá mọ̀. In case tẹ́ bá ti rí pé ẹ rí mi ní page kan mọ́, ẹ lè lọ sórí page kan. A ṣì wà lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀, mi ò bọ́lẹ̀ ń bẹ́ o. Ah, mo bọ́lẹ̀ ń bẹ́ tì. Ẹ mo bọ́lẹ̀ ń bẹ́ tì. Ó dìgbà tí bá rí pé yes, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé Lady K, ẹ ṣe ayé wa ti dàpọ̀ tẹ̀ má sọ pé mo ṣe kọ́kọ́ máa ní Lady K, wọn ò gbalẹ̀ wa mọ́, wọn ò gba kòkó wa mọ́, wọ́n ti yọ àgàlàǹtà kúrò ní monitoring. Máa post fídíò àgàlàǹtà kan, èyí tẹ̀ nídìí ẹ̀, máa post ẹ̀. Wọ́n ti yọ kúrò ní monitoring. Ìgbà yẹn ni màá ṣe kí ni, màá ní bye bye kẹ́ni bọ̀. Màá tẹ̀ wá ṣe public announcement ní pé láti ẹ̀ ní lọ, ọmọléèfẹ̀ tó bá pè mí, máa block ẹ̀. Ìtura ti dé báyìí, so nobody should call me anymore. N tí máa ṣe fún yín nìyẹn. Màmí ní call him there, let him, okay, explain his own side. Okay, I will do that. Tí bá ti ráyè, ìfarabalẹ̀ ni máa fi pé bàbá, ìfarabalẹ̀ ni máa fi pè wọ́n. Ohun tó ìmọ̀ àti wọ́n bá dẹ̀ jọ discuss, tó bá ṣe sọ síta, I'm not going to tell anybody. That is it. But sí pé nọ́mbà wò sí lọ́wọ́ mi yẹn, mo sọ fún yín, mi ní wà nǹkan tí gbajúmọ̀ bá wá tì. Ah, ó jẹ́ pé ní yóò ṣe gbajúmọ̀. Ẹ gbọ́.
Ẹnìkan ní Lady K oníyẹ̀yẹ́ ní ebi ló ń pẹ́. Thank you. Comment yẹn nìyẹn tó lébi ló ń pa mí nì. Thank you o, God bless you. Ebi ń pa mí. O rí ohun tí mo gbé kalẹ̀. O mọ iye tí mo sọ fún ìjọba ìlú Canada every month? Ṣo mọ iye tí mo sọ fún bills mi every month? $5,000 jọmọdé owó àbí small store lówó bí mo ṣí síbí? O mọ iye millions of ọjà tó wà nínú ṣọ́ọ̀bù mi tó lébi ń pa mí? O ṣe ebi ń pa mí, fún mi lówó ń gbà yẹn, dash mi lówó, màá gbà. Ebi ń pa mí. Èmi ò ń gbéraga dó, mi ò ń gbéraga, mi ò ń gbéraga. In a month, ṣé kí n fún ẹni evidence gbogbo bills tí mo san lóṣù? $5,000 no be small thing o. O mọ iye insurance tí mo san lóṣù? O mọ iye tax tí mo san lóṣù? Màá san tax lórí business mi, màá san lórí property tí mo wà yìí, mo rent ẹ̀ ní o. Màá san kí ló ti pè, insurance, business insurance, house insurance, tó lórí ilẹ̀ ìjọba ní ilẹ̀ ìjọba. Ìgbà tí mo dẹni tó ní ṣọ́ọ̀bù, mo mọ̀ pọ́n gba àwọn yẹn náà tún máa gba insurance pé ilẹ̀ ìjọba ní ṣọ́ọ̀bù wà tí ò ṣe mi mo kọ́, tí ò ṣe property mi. O mọ iye tí mo san fún insurance yẹn náà lóṣù? I pay a lot of thousands of dollars every month. Ṣé mi yẹn lè bí ń pa àbí ìwọ tó jẹ́ pé owó èpè lọ fún ẹ ìṣẹ̀dá? Ẹni tẹ́ bá lólúgbòhùn lé, ẹ máa bá mi ṣí sílẹ̀ tí bá ti ń ṣe show. Olúgbòhùn àti sáàmù tó gbá sí ẹ lọ́ máa bá mi mú sáàmù yẹn láti Deuteronomy, ẹ máa bá mi ṣí sílẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ bá ní Kùránì, ẹ máa bá mi ṣí sílẹ̀. Máa máa ṣọdún èpè fún yín lórí péjì mi. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo tó tara ẹ jáde. Àdàbí tó bá jẹ́ pé torí owó mo ṣe ń ṣe kọ́ lè gbowó fún mi nìkan ló kù. Àdàbí tó bá jẹ́ wípé mo ní èèyàn kankan tí mo fẹ́ kí bàbá Ọ̀nìrìṣà kí wọ́n fi ṣe olórí monitoring. Ṣùgbọ́n tí mi ò ní kí ló ti pè, anybody tí mo fẹ́ kọ́ fún lóyè nílé Ifẹ̀ yẹn, mi ò ní anybody. Tó bá yẹ pé tòótọ́ mi ò lẹ́nibody, ire àti àánú kó máa tẹ̀lé mi lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Ṣùgbọ́n tí bá parọ́ fún yín, gbogbo ègún èpè tó wà ní Bíbélì, Kùránì, nínú ọpọ́n fún gbogbo ẹ̀ kó jẹ́ ti tèmi. Ṣùgbọ́n tí mi ò bá parọ́, ìwọ tó nǹkan comment yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi sẹ́, ẹ̀yin tẹ́ bá láyà gbé bá mi ṣí sílẹ̀. Bible ò kì í tètè rìn fast fast tó láàánú lọ́lọ́run mi, but ṣọ̀pọ̀nà ògùn lákàyọ́ èṣù láàlú ògiri òkò, àwọn yẹn sharp sharp ní express, wọ́n á tètè bá mi fàṣẹ sí tí bá ṣe ń sọ. Kò ní dáa fún gbogbo yẹn, ẹ̀yin ọba yẹn jẹ́. Ogun táwọn èèyàn ń kojú nílé Ifẹ̀ á já ẹ̀ tọmọtọmọ. Ìwọ tó kọ comment yẹn, ó wò bí mo máa bẹ̀rù yín ni, kò ní dáa fún yín. Attention sticker ni mi ò ṣe ìdè pay them. Now bàbá ti sọ̀rọ̀ o. Ààrẹ Ọ̀nà Kakanfò sọ wípé ojú ogun ti yá, ojú ogun ti yá, àgbọ́dọ̀ paramọ́. Ojú ogun ti yá, àgbọ́dọ̀ paramọ́. Wọn lójú ogun ti yá o, ẹ̀yin èèyàn, ojú ogun ti yá. Ọmọ Adéyẹmọ, mo fẹ́ ṣe àdúrà fún bàbá yìí. Bó ṣe jẹ́ wípé ọ̀rọ̀ Ilé-Ifẹ̀ ti dàárín wa rú, yóò dẹ̀ ká yé, ṣùgbọ́n yóò ní pé kí ni kí n má ṣàdúrà ránṣẹ́ sí Májàsọ́lá. Májàsọ́lá, ayọ̀ yóò ní dìbànújẹ́. Gbogbo ìyá yín lórí pé kíyà máa jẹ ìran Yorùbá, Ọlọ́run á fi ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ìlọ́pọ̀lọpọ̀, ayọ̀ tí kò lẹ́lẹ́gbẹ́, tí kò lópin, ògo tí kò ní ẹlẹ́gbẹ́, ògo tó fi tọrọ ògo. Sunday Igboho ti lógo already téèyàn fi tọrọ ògo. Ọlọ́run á tún wá ṣe ògo yẹn ní double double fún Sunday Igboho. Gbogbo tí mo bá fẹ́ fún Sunday Igboho ní dáadáa, kí ọ̀run kó bá mi fẹ́ fún Májàsọ́lá, kó sì fẹ́ fún gbogbo ọmọ tó tara mi náà jáde. Nígbà tí Sunday Igboho sọ̀rọ̀, ogun ò tí ì le tó báyìí o. Gani Adams wà láyé àbí wọn sí láyé? Bàbá wà láyé o. Nígbà tí Lady K sọ̀rọ̀, tí gbogbo àwọn ọmọ ọkọ tá kì í ṣọmọ àlè tá à ń pariwo pé ẹjẹ́ adádúró, ohun tó ń bọ̀ lẹ́jọ́ iwájú yìí kò ní dáa, nǹkan tó ń bọ̀ yìí kò ní dáa, kò ní dẹrùn. Gani Adams wà láyé o. Bàbá, ẹ̀yin gan ló yẹ kó máa pè ní ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ ń gbé mi, ẹ jẹ́ ń gbé mi. Gani Adams lè bọ́ tá ń sìn wípé ojú ogun ti yá, everybody lọ dira. Gani Adams lè bọ́ síta sí pé ẹ jẹ́ àsowọ́pọ̀ kájọ lọ fèsì ogun o, ogun ti yá. Ẹ bá kúkú gbọ́ lẹ́nu wọn. Òun ló gbé mi wá ṣe show léènì. Kò yẹ kí wá ta wá ṣe show léènì, kò yẹ, but fídíò ibà tí mo rí ló gbé mi wá. Ẹ jẹ́ n play ẹ̀ pápápá, àwọn ọmọ mi máa tó dé.
Tó mọ iye tí mo tó ti torí mi dá fún àwọn Yorùbá? Tó mọ iye ìgbà tí mo lọ sátìmọ́lé? Tó mọ iye ogun tí mo ti jà? Ṣé àyè ìgbà ogun táwọn ọmọ ẹgbẹ́ mi ti jà?
Ṣẹ́yìn ló ń gbọ́? Ẹ jẹ́ àṣẹ báyìí lórí 14 minutes video ni. Ẹ jẹ́ ká play ẹ̀ lórí phone, àwọn tí TikTok náà lè máa gbọ́. Kí everybody lọ dira. Ìgbòho pariwo, ẹ dira, ẹ múra, ẹ má jẹ́ àdìbò 2023. Wàhálà la máa rí bẹ́ẹ̀, ìyà la máa rí bẹ́ẹ̀. Èmi náà bọ́ síta bó lẹ́yìn èèyàn. Kì í ṣe pé bàbá Tinubu ò dáa, ṣùgbọ́n àwọn tí bàbá Tinubu fẹ́ lọ bá tọ́jọ́ máa ṣèjọba, apààyàn ni wọ́n. Kì í ṣe pé Sunday Igboho yìí ti bàbá Tinubu, Kì í ṣe wípé Lady K ti bàbá Tinubu, fún àlàáfíà wa ni, kí àwọn èèyàn má bàa kú mọ́, kí yà má jẹ àwọn èèyàn mọ́ la ṣe sọ wípé àdìbò Yorùbá Nation la fẹ́. Ìgbà yẹn kò tí ì lè tó báyìí o, kò tí ì lè tó báyìí nígbà yẹn o. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Kò tí ì lè tó báyìí nígbà yẹn, kò tí ì dà báyìí gágágágágágágágá nígbà yẹn lọ. Ẹ wá wẹnu lẹ wẹnu ọkọ. Tó bá jẹ́ wípé gbogbo ẹnu ọmọ Yorùbá kò, gbogbo wa jókòó, arò àròjinlẹ̀, ṣẹmọ pàdé débi tadé lọ́jọ́ tòní? Ṣẹmọ pé iye ẹ̀mí tó ti sọnù ò ní sọnù? Ṣẹmọ wípé gbogbo ìjì tó jà kò ní jà wá? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àròjinlẹ̀ ń gbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì torí owó, ẹlòmíì torí ìfẹ́ àníjù tí wọ́n ní sí bàbá Jàgàbá òun lẹ́lò, ẹlòmíì kàn like bàbá Tinubu natural, kò jẹ́ owó olóṣèlú o, kò jẹ́ anything o, but ó like bàbá yẹn natural ló ṣe wò wípé, ah, bàbá yìí gbọ́dọ̀ jẹ́ president. Kódà kò rí bàbá Tinubu rí tó fi fọwọ́ sí wípé àfi kí bàbá jẹ́ president. Ṣùgbọ́n wọn ò ro àròjinlẹ̀ ọjọ́ iwájú. Mo máa ń sọ kankan lórí show mi wípé gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé bàbá Tinubu ló lè ṣe, ẹ ti rí ìkórìtà tàdé ìsìn. Ẹ wá ro àròjinlẹ̀ tí bàbá bá wá kúrò ń bẹ̀, bóyá lẹ́yìn 8 years tó ló ń bá kọ́, because mi ń ṣe Ọlọ́run débi tí màá ní, ah, Tinubu ò lè lo 8 years. Mo ti ṣe àwọn mistake kan rí nígbà tí mi ò kí ń ṣe kíni, tí mi ò kí ń gbọ́ràn sẹ́mi mímọ́ lẹ́nu. Mo ti bọ́ síta yìí tí mo ní, ah, 2023 a lè dìbò, a máa jiyàn ni. Mi ò gbọ́ràn ni. Tí bá gbọ́ràn gbà yẹn, mi ò ní ṣe irú program yẹn, mi ò ní ṣe. Ẹ wá wo àtìgbà tó gbogbo ẹ ti wá lọ bẹ́ẹ̀ yẹn, mo wá joyè ọmọ tó létí tó fi ń gbọ́ràn. Kí ni mo máa sọ fún wa pé a máa gba Yorùbá Nation, ṣùgbọ́n mi ò mọ̀ gbà tàsìkò. Mo padà wá bẹ̀rẹ̀ sí ní sọ bẹ́ẹ̀. Òun ló wá fà á tí mo fi máa sọ nígbà yẹn pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yìí, tí bàbá Tinubu bá tẹ̀ wá lọ 8 years, tí bàbá bá lọ, ṣé kìí ṣọwọ́ Fúlàní la máa padà sí? Kí ló máa wá ṣẹlẹ̀ sí ìran wa nísìnyí? Bàbá Tinubu wà bẹ́ẹ̀, wọ́n change army staff, Central Bank, kíní kan kíní kan, wọ́n change gbogbo lórí wọn. Ṣé bàbá máa wà bẹ́ẹ̀ for life? Bàbá máa kúrò ń bẹ́ẹ̀. Tó bá wá kúrò ń bẹ́ẹ̀, àwọn people máa gbábì tó match. Ẹ wá wẹnu lẹ wẹnu ọkọ nísìnyí, bàbá ò tí kúrò bẹ́ẹ̀ o. Ẹ wo ohun tá à ń face. Ó wá mú odidi Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá, ó wá bọ́ síta pé ojú ogun ti yá o. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn lóbi ṣeréṣeré. Ìgbà táwa ń sọ, ṣé àwọn òro ó kọ mọ́ ìjì kí wọ́n ro àròjinlẹ̀ gbà yẹn wípé ọjọ́ iwájú Nàìjíríà ò lè dáa? Ṣé wọn ò rò nígbà yẹn? Ẹ jẹ́ gbọ́rọ̀ látẹnu bàbá. Mo gbọ́dọ̀ máa wo time because snow yẹn pọ̀, school bus ọ̀dẹ̀ ní já àwọn ọmọ yẹn sílẹ̀ kọ́ wá wà ní òtútù. Ẹ jẹ́ gbọ́rọ̀ látẹnu ààrẹ. Ẹ̀yin tó bá kù tẹ́ bá fẹ́ bú mi bẹ́ẹ̀, mo wà available o. Màá block ṣẹ́yìn lọ́wọ́ mi ò block àwọn èèyàn tẹ́lẹ̀ o. Màá block àwọn èèyàn dánwò sí lórí WhatsApp mi. Nobody should call me pé Lady K, ẹ bá wa ṣe kíní kan. Tí bá fẹ́ anything, tí mo bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, màá wá sí live, màá sọ pé èèyàn, mo nídìí nǹkan báyìí, mo nídìí nǹkan báyìí, ẹ dá ránṣẹ́ sí mi, ẹ dá. But ká máa sọ wípé Lady K ó kù kíní kan, especially èyí tẹ́ ẹ̀ kọ́, èyí kọ́ làsọnu tó yẹ pọ̀pọ̀lọpọ̀ nínú yẹn ń ṣiṣẹ́ pẹ̀lú ọpẹ́ àti olórí burúkú olòṣì aláyé bàjẹ́ tó pe rẹ̀ lólórí ọ̀dọ̀ tí ò ní dàgbà, ẹ̀yìn ẹ̀ ò ní dàkúkọ. Ìwọ lọ sọ wípé èmi ṣàrèjì ṣò, èmi àdàbí tó bá járe jí ṣò ni mo ṣe. Sórí brother mi tó ṣe show yẹn, I don't know you, why is kìíní kan lọ́pì ẹ̀? I don't know you and I'm not going to curse you. Wọ́n gbéṣẹ́ wá fún ẹ now, you have to do your job. Yeah, mo máa sọ pé tó bá gbéṣẹ́ Lady K wá fún yẹn, ṣe ẹni iṣẹ́ mi tó bá gbé wá fún yín, ẹ fífi ẹ ṣe, ẹ gba owó yín, owó ọmọ gọ̀ọ́dì, ẹ fowó mógùn wọn, owó àwọn òpònú, owó àwọn aláyé bàjẹ́, owó àwọn olófó, ẹ fowó mógùn wọn jàgó sàn. Tó bá ti gbéṣẹ́ wá, ẹ gbà, ẹ gbowó yín, ẹ jẹun, ẹ jẹun sókè, mi ò mọ yín ṣẹ́ náà. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu ibà. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ nǹkan tí bá Gani Adams sọ? Wọ́n ní ọmọ kan lórí social media, which is sister mi kan, èmi náà gbé show sister yẹn, ó wà lórí YouTube mi. Sister yẹn sọ wípé mi ò lè wá kú, kò lè joyè lè bàbẹ́. Gani Adams ti joyè lè bàbẹ́, ó gbọ́dọ̀ kú fún ìran Yorùbá. Ìyẹn ló wá dùn bàbá sí ni bàbá wa bọ́ síta wípé sister yẹn pé ọmọ kan sọ lórí social media wípé Àwọn mi ò lè wá kú, ò lè wá jòyè lè bàbẹ́. Ṣó mọ iye ogun táwọn ti jà? Wípé general kì í lọ sógun, ó máa lọ expect ogun, ṣùgbọ́n níbi tó dé sí, general fẹ́ lọ sógun. Wọ́n ní nítorí ẹ̀ ojú ogun ti yá. Ibà ti ṣe tán ogun o, gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ bèbí náà wá gbé rí ọdẹ, àbí kí ni ibà máa lò? Ṣé Bíbélì ni ibà máa gbé dání? Èmi náà gbé Sáàmù dání. Olúwa gbógun tàwọn tó ń gbógun tiwa, fìjà fáwọn tí ń bá wa jà, di àṣà òun àpáta mú, kí o sì dìde fún ìrànlọ́wọ́ wa, fáwọn kan yọ pẹ̀lú, kí o sì dènà àwọn tí ń ṣe nínú bíní sí wa. Ohun tèmi máa gbé dání nìyẹn. Ẹ jẹ́ àwọn gbọ́ lọ. Ẹ wo cruise ni mo wá cash cruise. Ṣé òye ẹ ṣàjẹ́ ká lò ó bẹ̀? Ó yá.
Colonel, brigadier, nígbà tó bá dé, gbogbo wa la máa jà. Yorùbá gbọ́dọ̀ múra o, gbogbo ti dé o. Àtẹ́gùn òkú ti ń fẹ́ àti gbọ́ ní.
Ẹ ṣàgbọ́, ẹjọ́ tẹ bá gbọ́ nǹkan tí Ìbà Gani Adams sọ, ẹ máa bá mi kọ yes, yes, kí n lè mọ̀ pé ẹ gbọ́. Mi ò lè pẹ́ lórí show, mò ń wo aago. Ẹjọ́, bàbá ní ogun ti dé, ogun ti yá, ká wá lọ múra ogun. Atẹ́gùn ogun ti dé, àwọn Fúlàní ti ṣetán, wọ́n ti ṣígun fún wa, àfi káwa náà wá lọ sójú ogun. Ṣé Májàsọ́lá ò sọ bẹ́ẹ̀? Kò tí ì le tó yìí o. Nísìnyí báyìí sí, àwọn people ti ní irinṣẹ́ burúkú lọ́wọ́. Tó bá jẹ́ gbà tí Májàsọ́lá sọ wípé ẹ̀yin èèyàn, ẹ lọ dira ogun, la bá ti dìde ńgbà yẹn, ta ti kojú wọn ni. Gbogbo irinṣẹ́ burúkú tó ti ní nísìnyí, wọn ní ní o. Gbogbo nǹkan tó ti ní ṣẹ́yìn Yorùbá ti ní. Nígbà táwọn ppr tí wọ́n ń kidnap yín, tó ń gbowó ransom, tó fi ra instrument tó máa fi pa yín, ẹ̀yin ṣe party, ẹ̀ bá Sunday Igboho jà, ẹ̀ ń rọjú mọ́ Lady K, ẹ̀ ń pè lẹ́lẹ́wọ̀n, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Èmi gan máa rọjú. Ẹ wá mọ ibi tó tún kàn ní òfìfẹ́. Bàbá tún wá ní ẹjẹ ẹ ti jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ máa gbọ́. Ẹ jọ, ṣó clear? Ẹ the voice is cracking bá ṣe record video yẹn, because inú event ńlá ni wọ́n wà lórí field, so a lot of people were there and there is a lot of winds, atẹ́gùn tó ń fẹ́ níbẹ̀ yẹn. That is why the voice is, but try to listen carefully, you will hear what he's saying. Ẹ jẹ́ ká lò bẹ́ẹ̀. Ojú ogun yá.
Àti sọ nínú ẹ̀mí pé ilẹ̀ fẹ́ jagun ni wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Gbogbo dúkìá ilẹ̀ Yorùbá ló fẹ́ bàjẹ́. Gbogbo tí àwọn àrùn ilẹ̀ Yorùbá ló fẹ́ bàjẹ́. Àdẹ̀gbọ́dọ̀ pa. Eléyìí ò ń sọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò nìkan. Kí àwọn ọlọ́pàá tó dìde.
Ọọ̀ni of Ifẹ̀, ojú ogun yá. Lady K, ọlọ́mọdé kó pa àwọn èèyàn sórí social media yìí. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ̀yẹn, ṣẹ́ gbọ́ bẹ̀yẹn? Bàbá ní eléyìí ò sọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò nìkan ló máa lọ sójú ogun, kí gbogbo àwọn lọ́balọ́ba dìde. Ẹ̀yin èèyàn, eléyìí funny gan o. Wàhálà, ẹ jẹ́ cruise, ẹ jẹ́ cruise. Ṣé kò funny? Nígbà tí Sunday Igboho ní ẹ jẹ́ lọ sójú ogun, Sunday Igboho ní ẹ̀yin bàbá wa ò lè lọ sójú ogun, ẹ̀yin ẹ ṣáà wá lé, ẹ kọ̀ pàṣẹ fáwa. Nígbà tí Ìbà Gani máa sọ títí ẹ̀, ah, mo like Ìbà Gani Adams, kọ́ lọ bá mi dẹ́mi wọn sí, kọ́ lọ jẹ́ kí n rí Ìbà Gani Adams pẹ́. Tó bá ṣe ohun tó kù díẹ̀ ká tó máa sọ. Ṣe rí strategy tí bàbá yẹn máa ń lò? Mo like ẹ̀ bàjẹ́. Ẹ mọ strategy tó ń lò bẹ́ẹ̀ yẹn pé bí wọ́n tiẹ̀ kú o, mà kó yín dání lójú ogun. Ibà ò fẹ́ dákú, ibà ló yẹ gbogbo ẹ̀yọ́ fẹ́ dìde. Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé. Ẹ jọ, aṣọ wo ni Ọọ̀ni máa wọ̀ lọ sójú ogun? Ṣaṣọ funfun náà ni? Mi ò dẹ̀ lẹ́bí, mi ò lára débi tí màá ní káwọn náà lọ múra ogun. Ẹ mi ò lẹ́bí kankan tí mo fẹ́ ránṣẹ́ sí pé ojú ogun ti yá o. Èmi ò lẹ́bí tí mo fẹ́ pè báyìí sí pé ó yá, gbéradì, ojú ogun yá. Ẹ jọ, ẹ ra ticket fún èmi náà kí n lè wá jákú. Ọ̀rọ̀ burúkú tó tẹ̀rí. Ibà ní gbogbo ẹ̀yin ló bá lọ́bẹ̀ dìde. Eléyìí ò ń sọ̀rọ̀ ibà nìkan. Ah, Ìbà Gani Adams, àní mi ò ní wá ayé tì ẹ ní ṣọ́kú. Bàbá oní strategy, ẹ wo strategy tí bá lò. Èèyàn kan níwèé àwọn ẹ̀mí Canada ṣe fẹ́ ra ticket fún mi ni kí wàá lọ jagun. Ó yàrá kíkanjú obìnrin, ẹ obìnrin wàwà wówó. Ẹ wọ pé mo ti jagun Nàìjíríà, mo ṣẹ́gun, mo já ti Ilé Ifẹ̀, mo ṣẹ́gun tí Fúlàní ló kù, àjàṣẹ́gun náà ni màá jà. Ẹ má worry, mi ò fọ́ rárá. My hometown, Ìbàdàn ni. Àwọn ti wà nílùú mi, àwọn kidnapper ti wà ń Ìbàdàn. I'm from Ìbàdàn, ọmọ Ìbàdàn ni mí. Ẹ gbóríkì mi ni Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú. Ẹ yá, ẹ ra ticket fún mi, wọ́n wá yí kó Fúlàní lẹ́rú. Ìbàdàn kì í bá ní ṣọ̀rí àìlọ́sọ̀gùn, Ìbàdàn kì í ṣe ogun kó sá.
Àwọn ń sáfógun. That is why tó fi jẹ́ pé anywhere báyìí, gidigba ni mo máa ń dúró, no shaking. Ẹni ogun tó ti gbé wá báyìí, lákọ ni mo máa wà bí ìbọn. Ẹ ẹ rẹ́rìn, ok, ṣọ́rọ̀ ẹ̀rín lélẹ̀. Ẹ wo ti Lady K, ẹ má lọ máa ronú bẹ́ẹ̀ ṣe máa lọ́wọ́ gbére ọdẹ. Ẹ má lọ máa ronú kẹsàn-án ayé di kò ronú bíi Lady K. Ẹ̀yin náà rẹ́rìn àbí? Ok, ẹ máa rẹ́rìn o. Èmi ò lẹ́bí, mi ò lára Nàìjíríà o. Ẹ mi ò lẹ́bí, mi ò lára, mi ò lẹ́nìbọ̀dì Nàìjíríà o. Tẹ bá lọ wo ọ̀rọ̀ tèmi, tẹ́yìn náà lọ rẹ́rìn, tẹ́ ìrora máa wò mí báyìí, kẹ́ máa ronú wípé kí lẹ máa fi dáàbò bora yín. Ṣé Kúránì lẹ fẹ́ gbé, àbí Bíbélì, àbọ̀pọ̀nfà, àbí ìbọn, àbádà? Kí lẹ fẹ́ fi jagun? Tẹ lọ wò mí bí mo ṣe ń bó skẹ́, tẹ́yìn náà wá lọ ń bó skẹ́ tẹ̀lé mi. Ìgbà mò ń sunkún, ṣe mọ̀ pé ẹ̀ bá mi sunkún? Òun lèmi ò ṣe lè sunkún mọ́ ni mi ṣe lè ronú mọ́, because Bíbélì gan sọ, Olúwa sọ, ó ní kíní nínú ọ̀gọ́ mi kò ní lọ láláìṣẹ. Mo ní àfi ìran mi lẹ́kìíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin. Mo bọ́ta, mo wá sunkún. Wọ́n wọ studio fún mi, wọ́n bú mi dánwò. Mo tún wá lọ Àbújá, mo wà nínú cell tó yẹ kí Ọlọ́run kókò tẹ̀ máa ṣí mi lójú bí mo ṣe máa jáde nínú cell. Ìran Nàìjíríà ló tún fi wọ́n mi. Ẹ mọ challenge tí mo fún Ọlọ́run mi ni. Mo ní, "Olúwa, Olúwa, inú kò gba ẹ̀mí mi sínú cell yìí, àbí kò gbé ìran Nàìjíríà kúrò wájú mi. Mi ò fẹ́ rí anything nípa ogun Nàìjíríà mọ́." Ọjọ́ tí mo sọ̀rọ̀ yẹn, tí bá sọ ohun tó ṣẹlẹ̀ fún mi, mo tún padà sọ pé ó dá, Olúwa dáríjì mi, ṣùgbọ́n ó ti sú mi, ó ti sú mi. Mo wà nínú ṣáà ni mo rí táwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ní yin bọ́ǹbù, tó yin bọ́ǹbù. Ṣẹ́rí wọ́n yin, wọ́n yin. Ẹ lọ kọ sílẹ̀, ṣégè bọ́ǹbù ní Nàìjíríà yẹn. Ẹ lọ wo first message tí mo drop nígbà tí mo dé láti Àbújá. Mo drop message yẹn ní November 6, 2021. That is why tẹ́mi ò ṣe lè sunkún mọ́jú kí nǹkan máa rẹ́rìn lọ. Lady K the comedian, okay, ẹ ṣe. That is why èèyàn kan ní, "How much is ticket?" Ẹ kí wá jagun fún yín, kò sí wàhálà. Ẹ̀yẹ kan wá fún mi ní 10 million first class. Ẹ send 10 million. Ẹ bá ti send 10 million, mo ń bọ̀ Naija nìyẹn. Ojú ogun yá. Ẹ jẹ́ agbọ́n tí Kọ́lá ìfẹ́ sọ. Ẹ káàbọ̀ sórí ètò.
Kalẹ́ mà.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ jọ̀ọ́ máa, mo fẹ́ bá yín sọ̀rọ̀ personal ni ọ̀rọ̀ ara mi.
Ẹ tẹ́ lè rí mi bá sọ̀rọ̀ because ẹ ti drop voice note, mo dẹ̀ ti gbọ́. Mo dẹ̀ pé lọ́wọ́ tí mo wà, mi ò lè help anybody. That is why tí bá mọ̀ pé àwọn lọ́tún pè ní mi nígbè. Ọwọ́ tí mo wà, èmi gan need help. Ẹni tó sọ pé lébi ni mí, mò ń wówó ni. Ṣẹ́ni tó wówó máa tún ṣàánú èèyàn? Now ẹ já máa sọ̀rọ̀ gidi lọ́jà rẹ, ó dàgbà ní ìgbà kọ̀ọ̀kan. Now mo wá sọ fọ́nà, mo ní mi ò fẹ́ rí. Ìgbà tí mo dé, mo drop gbogbo message yẹn, àwọn nǹkan tó máa ṣẹlẹ̀, tó máa ṣẹlẹ̀, tó máa ṣẹlẹ̀. A lot of people gbà mí gbọ́. Few days ago, mo tún ṣe yìí so many things. 2 months ago, kò sí ṣẹ́gbà tó tiẹ̀ wà ṣá tó níwà òní fi ìran Nàìjíríà yẹn wọ̀ mí. Màá kọ́ wá sórí program alẹ́ yẹn, jẹ́ ká múra Nàìjíríà o, ọjọ́ ọ̀la Nàìjíríà ò dáa o, because mi ò tún fẹ́ ṣe ẹ̀rí bí mo ṣe bẹnu jẹ́ ní 2021 tí mo ń give message, tí mo ṣe ẹnu bí àpẹẹrẹ tòmátòsì, tí mo ń gbé. Mi ò lè wo fídíò yẹn, mi ò lè wo mọ́. Tí báwo báyìí máa ń ké ni pé, ah, ṣé mi rèé láyé mi? Ṣé yẹn níbi ìwádìí máa fẹ́ yín sìn? Ah, tẹ bá gbọ́ show me your 36 Lady K ni. Ṣùgbọ́n tẹ bá fẹ́ kémi náà wá, ẹ bá mi tag àwọn tó bá lè ra ticket fún mi. Ó yá, ojú ogun ti yá. Ibà ti ní ká gbéra. Èmi àtọ̀ ní òfìfẹ́ àjọ máa lọ ni. Èmi ni bàbá máa fi ṣe ọ̀pá tó máa mú dání lójú ogun. So à lè jagun àjàyè, ẹ à lè jagun àjàyè nílẹ̀ Yorùbá yẹn. Àjàyè la máa jà. Ojú ogun yá. Gbogbo lọ́balọ́ba, ẹ̀yẹ yẹn ránṣẹ́ sọ́ba ìlú yín. Ẹ sọ fún wọn wípé Ìbà Gani Adams ti sọ̀rọ̀ pé kí gbogbo ọba dìde, ojú ogun ti yá. Kí gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá kí wọ́n dìde, ojú ogun ti yá. Ìbà ló sọ bẹ́ẹ̀ o. I'm from Ilé Ifẹ̀, no problem. Ilé Ifẹ̀ o, kò ṣe Ilé Ifẹ̀ o, Ìbàdàn o, kò ṣe Ìbàdàn, ojú ogun ti yá. Ẹ jẹ́ àmà gbọ́ Ìbà Gani Adams lọ. Show yìí máa kọ̀ tiẹ̀ láàrin méjì. I have something to do. À nílé gbọ́ show yìí lọ títí, but show yẹn ṣe kí ni? Ó mú yes, ó yá.
Àwọn olóṣèlú tó fẹ́ràn Yorùbá tó dìde ní àlọ́ sọ́wọ́pọ̀ ní àfẹ́lẹ́.
Ìbá ní àwọn olóṣèlú tó bá fẹ́ràn Yorùbá kọ́ dìde. Ìbá tún pa àwọn olóṣèlú náà kọ́ wá lọ sójú ogun. Wàhálà ti dé. Tá láwọn fẹ́ fi délé? Bóyá kí Lady K dúró kó lè délé. Gbogbo wa ò gbọ́dọ̀ lọ sójú ogun o.
Ok, èmi àtàwọn lọ́balọ́ba máa délé. Gbogbo èyí tó kù, ẹ máa lọ sójú ogun. Àti governor, àti president, senator, gbogbo yín ẹ máa lọ sójú ogun. Ẹ jẹ́ kèmi àtàwọn bàbá wa délé. Ọ̀rọ̀ burúkú tó tẹ̀rí. So àyà everybody yìí lè máa jáde sí, gbogbo yín lè máa bẹ̀rù. Ẹ ẹ fẹ́ kú. Ìbà Gani Adams, ẹ ẹ fẹ́ kú, ẹ dẹ̀ ní kú, ẹ ní kú, torí mo ti ní káwọn èèyàn ṣí Olúgbòhùn sílẹ̀, mi ò sì máa wọ́n tó ti bá mi ṣí sílẹ̀. So mi ò ní ṣépè fún yín, ẹ ní kú. Àdúrà máa máa ṣe fún yín. Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ ní kú. Ẹ máa yóò re, ẹ bọ̀ re ojú ogun tẹ̀ ń lọ. Ẹ máa yóò re, ẹ bọ̀ re. Àbí bẹ́ẹ̀ kọ́ lọ́ọ́ ṣe máa ń kọ́? That is why people like Gani Adams, ah, gbogbo ẹ̀yin balógun, ẹ dìde o. Ẹ máa yúre, ẹ bọ̀rẹ́ o, ẹ máa yúre, ẹ bọ̀rẹ́. Ojú ogun Fúlàní tẹ̀ ń lọ, ẹ kẹrù, ẹ kẹrù bọ̀ wálé. Ẹ máa yúre, ẹ bọ̀rẹ́. Senator dìde, ojú ogun yá o. Lọ́balọ́ba ẹ dìde, ojú ogun yá. Balógun ẹ dìde o, ojú ogun yá. Ẹ yúre, ẹ bọ̀rẹ́. Ẹ bá mi kọrin náà. Ẹyúre ẹ bọ̀rẹ́ o, ẹyúre ẹ bọ̀rẹ́. Balógun ẹ dìde, ojú ogun yá. Ẹyúre ẹ bọ̀rẹ́. Olórí aládé gbogbo dìde, ojú ogun o. Gani Adams ń pè yí o, ojú ogun yá. Ogun Fúlàní lọ́jà àjàyè ló máa jẹ́. Ẹyúre ẹ bọ̀rẹ́. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn máa fi yín ṣe comedy ìdánwò, because tó bá ní kí ló sọ lédè mi léni, ogun tó wà lẹ́yìn ni kó má ohun tá à ń kojú yìí, ká má bàa kojú ẹ̀ ní o. Ní Lady K ṣe lọ ṣẹ̀wọ̀n làwọn olórí burúkú ọmọ àlè ilẹ̀ Yorùbá tó máa ṣọ́kú lójijì lọ ṣe ń pe Lady K lẹ́lẹ́wọ̀n. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá ṣẹ̀wọ̀n fún ilẹ̀ Yorùbá, ẹ máa bógun ilẹ̀ Yorùbá lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣẹ̀wọ̀n wípé kí Fúlàní máa kó wa, tẹ́ wá lẹ́nu tẹ́ ẹ̀ ń bú èmi Àyọ̀ká, tẹ́ ẹ̀ ń pè mí lẹ́lẹ́wọ̀n, ẹ̀ bá ogun ilẹ̀ Yorùbá lọ. Ogun Fúlàní á kó yín lọ tọmọtọkọ táyà. Ẹ gbọ́ bó ṣe máa rí fún yín nìyẹn. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kílẹ̀ tí ì rí i. Ó yá, ibà, ẹ gbóhùn sókè. Táìmù ṣì wà.
Àwọn local government wà nílẹ̀ Yorùbá.
Ẹ wá gbọ́ ohun tí bá tún wá sọ ń bẹ̀. Ìbá ní gbogbo àwọn local government wa gbọ́dọ̀ secure ẹ̀ láago mélòó? Ṣé tán ti wọlé dé tán àbí tèwò? Ijó tó yẹ kẹ́ fòwúrọ̀ jó, kẹ́ jó ní fàájì. Ìrìn tó yẹ kẹ́ rìn láàárọ̀, kẹ́ fi ọ̀tẹ̀ sílẹ̀, kẹ́ fi àbòsí sílẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, kẹ́ rìn pẹ̀lú fàájì, kẹ́ jíjó ayọ̀. Ẹ wá padà bẹ̀rẹ̀ sí ní sọ ìlú ìpọ́njú gbàgbàgbàgbàgbàgbàgbàgbà. Ẹ wá sọ sí ìdìbà, ẹ wá jójó kíjó, ẹ wá fi orin kórin sẹ́nu. Strategy wo ló wà lẹ́tẹ̀dẹ̀ fẹ́ lò mọ́ láago mélòó? Ṣé strategy yìí yẹ ṣó lè protect àwọn èèyàn to that call? Strategy tẹ́lẹ̀ ní ṣó lè jí ẹ̀mí àwọn innocent people tí wọ́n kú resent? Ṣó lè jí? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ train àwọn ọmọ ẹ̀yẹ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ train àwọn ọmọ ayé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ train àwọn ọmọ àlórà, ojú ogun yá. Ẹ̀yin èèyàn, mo ṣe program bí ìbáyìí lánàá, kọ́là kan pè wọlé, wọ́n dárúkọ bìkan nílé Ifẹ̀, wọ́n láwọn Fúlàní ni wọ́n kó síbẹ̀ tí wọ́n ń train àwọn boys ọmọ ẹ̀yẹ, ọmọ ayé. Nígbà tó tún máa di ní àárọ̀ yìí, èèyàn kan tún drop voice note sórí fóònù mi pé Lady K, ẹ gbà wá 8 minutes. Ṣẹ́wárí voice note yẹn, màá tún bá yín post yẹ, màá sọ di fídíò, màá gbé picture ní of Ifẹ̀ sí, màá wá post yẹ kẹ́yìn èèyàn lọ gbọ́ lórí àwọn page mi. Gbogbo yín lajú yín sílẹ̀, ẹ gbàbọ̀dè fún àwọn ọmọ Yorùbá láti pàṣẹ ìfẹ́kùfẹ́ owó, nítorí màálùú, nítorí òbú ọmọ Fúlàní tẹ fẹ́ dó tí ò sí rẹ̀ nídìí ọmọ Yorùbá.
Báwo làwọn olórí wa ṣe ṣe ta fi dé ìkóríta ta dé, tó fi wá di pẹ́nu Yorùbá ò ká ọ̀rọ̀ láwùjọ? Kí ló sún wa débi ta dé? Báwo la ṣe débẹ̀? Àwọn wo ló ṣílẹ̀kùn burúkú yẹn sílẹ̀? Ṣe báwo olórí wa ni? Tí Rúmi bá wá bọ́ síta ń sìn, tí mo fi ìgbónára wìrìwìrì nígbà tí mo bá rí gbogbo ohun tó ń lọ, tí mo wá pariwo, tí mo ranjú, tí mo ṣe show, wọ́n á ní, "You are a noise maker." Noise maker yẹn náà ló fẹ́ kógun jà yìí. Ẹ dẹ̀ máa bá ogun ilẹ̀ Yorùbá lọ. Gbogbo ẹ̀yin tẹ́ sún wa dé ìkóríta ta dé, ẹ̀jẹ̀ yín ló máa fi palẹ̀ mọ́ ìṣòro ilẹ̀ Yorùbá. Lọ́lá àwọn tó nílẹ̀, lọ́lá àwọn tó tẹ ilẹ̀ Oòduà dó, lọ́lá àwọn tó kọ́kọ́ roko, tó kọ́kọ́ ṣá oko, tó kọ́kọ́ ju àdá sílẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀jẹ̀ yín ló máa fi palẹ̀ mọ́ ẹ̀. Mi ò lè wait ṣá. Tẹ́lẹ̀ mo máa ń sọ fún Ọlọ́run pé, Olúwa, àwọn nǹkan tó ń fi wọ̀nyí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n nísìnyí mo sọ fún Olúwa pé tètè dé, jẹ́ kó tètè ṣẹlẹ̀, ṣùgbọ́n dáàbò bo àwọn innocent, pàápàá àwọn ọmọ kéékèèké. Àwọn tèmi náà gbàdúrà bò fún Nàìjíríà sí nìyẹn o, àwọn innocent people àtàwọn ọmọ kéékèèké. So ìwọ tó bá jẹ́ olórí tó ń ṣiṣẹ́ bí Nàìjíríà, mọ̀ wípé ó wà lára àwọn tí mo gbàdúrà pé kọ́ lọ jẹ́ kí ogun yẹn tètè dé kó palẹ̀ mọ́ ẹ, kó lè tètè mọ̀ wípé ọ̀tá ẹni mo jẹ́, ikú ẹni mo wá. Ìwọ tó ń ba ilé jẹ́, tó ń ba ilẹ̀ Yorùbá jẹ́, tó ń gbàbọ̀dẹ̀ fọmọ Yorùbá, wò mí, ó tún mi wò, ẹnu mi ni mo fi sọ o, gbangba ta ni mo ti sọ. Tó bá ń ka àwọn ọ̀tá ẹ, máa ka Lady K Àyọ̀ká, máa kà á mọ́ àwọn ọ̀tá ẹ, nítorí pé kí ni? Kò síjọ́ tí mo bá rí ìran kan, àbí tí mo rí fìrìfìrì, àbí tí mo rí post kankan tó jẹ́ nǹkan tó máa pa ìran Yorùbá lára, tí mi ò kí ń bẹ lọ wípé gbogbo yín pátápátá ìkọlọ kò fi ẹ̀jẹ̀ yín kó fi palẹ̀ mọ́ gbogbo tó wà lẹ̀ yìí. Ohun tó wà lẹ̀ nílùú Nàìjíríà sí ẹyẹ yọ, ẹ má rẹ́rìn torí Lady K rẹ́rìn, ẹ̀rí akọni mò ń rí, nǹkan burúkú ni. Látìgbà tí aláyé ti dáyé, látìgbà táyé ọ̀nà Kakanfò ti jẹ́, ṣé ẹ gbọ́rù fídíò yìí lẹ́nu? Èèyàn kan sọ fún mi pé Ìbà Gani Adams pariwo síta wípé à wọ́n ti threat life àwọn, wọ́n fẹ́ pa àwọn. Bàbá, wọn ò ní pa yín, ní ìdí ṣépè fún yín, wọn ò ní pa yín, ṣùgbọ́n ojú yá rí fìrífìrí àbúrò ikú, nítorí pé kí ni? Àsìkò tó yẹ kẹ́ dìde fún wa, ẹ dìde fún wa. Ẹ ti gbàgbé wípé ẹni tó bá ṣe òun, tó bá ṣe òun láyé máa yìí. Ẹ fẹ́ káyé yìí, ṣùgbọ́n ẹ ṣe kankan. Ẹ dákẹ́, ẹ retí strategy tẹ fẹ́ lò, ẹ retí kíjọba pè yín, kíjọba wá assign owó iyebíye fún yín. Ṣé owó tó ẹ̀mí? Òkè tíjọba bá wá assign yín, tó bá sọ fún yín wípé ó yá o, Gani, agbé security ilẹ̀ Yorùbá ní ẹ lọ́wọ́, ìwọ gángan dẹ̀ la fẹ́ máa wò kó ṣáájú, tó wá gbé òbítíbitì billions of naira fún yín, tẹ dójú ogun, tẹ́ ẹ̀ pa ẹyẹ, tọ́mọ ẹ̀mí yín balẹ̀, kí lè rè yín? Ṣé ẹ̀ ṣiṣẹ́ fáyé jẹ? Gbogbo tó yẹ kẹ́ rò nìyẹn. That is why gbogbo iṣẹ́ tí mo máa ń ṣe láyé mi, mi ò kí ń ro towó, mi ò kí ń ro towó. Ìfẹ́ àwọn ọmọ ènìyàn mi ló jẹ mí lógún, ẹ̀mí àwọn èèyàn ló jẹ mí lógún. Ohun tí mo ń pẹ̀lú tí mo fi sọ fọ́lọ́ ọpọ Olúwa, wo ìhà tí mo kọ sí àwọn ọmọ Yorùbá, kò fi sọ mí lẹ́san. Ọlọ́run dẹ̀ ń san. Ẹ gbọ́, ẹni mímọ́ Ísírẹ́lì, àpáta ayérayé tí ò ṣe é yájú sí, ó sọ fún mi. Ẹ jẹ́ verify page wa, ẹ jẹ́ verify. Ẹ̀yin tí TikTok, ẹ bá mi dá love bó bẹ̀ yẹn. Ẹ jọ, ẹ bá mi tẹ love, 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 love. Kí a ṣe nǹkan snow látànà. Ọlọ́run mi ń ṣe ju bí mo ti lérò lọ, ju bí mo ti fọkàn sí lọ. Ọlọ́run ń ṣe fún mi. Ẹ̀yin ńkọ́? Ọmọdé yín ńkọ́? Àgbà yín ńkọ́? Ìjẹ́ ìṣe, ìjẹ́ ìfẹ́ ọmọlàkejì yín, ìjẹ́ ó mọmú lóko àyà yín? Ìgbà mi máa kàn jókòó nígbà tí èèyàn kan pè mí pé àlẹ́ ní ké èpè tó ń gbà tẹ́ iṣẹ́ ti pọ̀ jù o. Mo lọ́lúwa, ikọ́ kan ni mo kàn fẹ́ kó wò, èrò ọkàn mi sí àwọn ọmọ Ilé-Ifẹ̀ ni mo fẹ́ kó fi ṣe fún mi. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo dẹ̀ rí ìdáhùn àdúrà mi. Ara ìdáhùn àdúrà mi ló jẹ́ kí gbogbo àwọn ọmọ Ilé-Ifẹ̀ máa jáde sí. Ẹ wo jingle lọ́tún, jingle lósì. Àtijọ́ tó ti máa ń pariwo wípé nǹkan kan ṣẹlẹ̀ Ilé-Ifẹ̀, ìjẹ́ ẹ̀rí kó tó itẹ́ mi wá pariwo síta, káwọn èèyàn dẹ̀ dìde kó máa testify pé yes, Ilé-Ifẹ̀ ó kan gógógógógógó. Ọmọdé ara mi, ẹ wo àwọn èèyàn. Ẹ jọ, ṣé mo tún nídìí àti máa rojọ́? Ṣé mo tún nídìí àti máa gbé evidence kankan wá mọ́, nígbà táwọn ọmọ Ilé-Ifẹ̀ fúnra wọn ti ju evidence sílẹ̀? Ẹni eléyìí sì jingle kan tún jáde, tẹ́ni yẹn náà tún fi pariwo. Mo ti post ẹ̀ sórí péjì mi pé ẹ̀yin wèrè tẹ́ni ìyá yín máa parí ayé ẹ̀ sọ́gbà ẹ̀wọ̀n, ẹ tún gbà yín kẹjẹ́. Bóyá ìyá yín àbẹ́ mi ló máa parí ayé ẹ̀ sí ọgbà ẹ̀wọ̀n, ká máa wò ẹ̀yin ní.
Ìtí yẹ bá ti kú, òun gbọ̀ngàn á parí ayé ẹ̀ sọ́gbà ẹ̀wọ̀n, wọ́n á yín pa. Bó bá ṣe wọ gbẹ̀wọ̀ báyìí, àwọn ẹlẹ́wọ̀n bíi ti adèyí lọ́rùn pa, kò ní jáde. Á wá joyè adọ́run mòótọ́, á wá máa wo èmi láyé tí màá máa ṣe rere pé, ah, akíkanjú ni Lady K, olóòótọ́ ni. Tí ẹ bá kú, ẹ ní rí inú mi, ẹ ní rí ọkàn mi, àfi tẹ bá kú. So ẹ máa kú fún mi jayé ni. Gbogbo ẹ̀yin tẹ́ dìde ogun sí mi, ẹ máa kú fún mi jayé ni. Ẹ wá wà lọ́run, ẹ wá máa rí inú mímọ́ mi, ọkàn mímọ́ mi tí mo fi nífẹ̀ẹ́ ọmọ làkejì mi, tí mo fi ń jà fọmọ làkejì mi, kí n tó lè tì torí àwọn kan sọ wípé mi ò ní bá Gbòho ṣe. Ẹ mọ̀ wípé ó touch mi gan. Kí n tó lè tì torí àwọn èèyàn sọ wípé no, mi ò fẹ́ bá. Ṣé Gbòho ṣẹ̀ mí ni? Ṣé Gbòho sacrifice fún ìran mi ni? Ìgbòho sacrifice a lot fún ìran mi náà. Ṣùgbọ́n mi ò wá ní tìtorí pé èèyàn kan ti sacrifice fún ìran mi, kí n wá rí àwọn kan kí yà máa jẹ́wọ́, kí n wá ignore wọn. Èmi náà pay duty mi. Ìgbòho ti pay duty tiwọn, èmi náà pay ti tèmi. Màá stood by them. Ẹ̀yin ọmọ Ifẹ̀, mo tún sọ fún yín once again, tẹ bá wo wájú, ẹ bá Lady K. Tẹ bá wẹ̀yìn, ẹ bá Lady K. Ọ̀tún òsì yín, mo wà pẹ̀lú yín, mi ò fi yín sílẹ̀ títí tọ́lọ́run máa fi kó yín yọ nínú ìdààmú yẹn. Ẹ dẹ̀ máa bọ́ bẹ́ẹ̀ lọ́lá àwọn tó tẹ̀lé Ìfẹ̀dó. Now, ẹ wo wá lẹ̀ Yorùbá sí, ẹ wo nǹkan tá à ń face. Gani Adams ò lè sùn, president ò lè sùn, àwọn governor wọn ò gbádùn, gbogbo wọn wá ronú lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì, kí làwọn fẹ́ ṣe, kí làwọn fẹ́ ṣe? Ṣé àpariwo tó kó tó dà báyìí? Ṣé àpariwo tó Fúlàní wá dùn kòkò mọ́ àwọn olórí wa, àwọn olórí títí wa nílẹ̀ Yorùbá? Yorùbá níbi tí Ọlọ́run kẹwàá dé, Ilé Ifẹ̀ yẹn lásán, tí wọ́n bá pàṣẹ ọ̀rọ̀ jáde, ó yẹ kó rí bẹ́ẹ̀ ni. Láti Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, tí wọ́n bá ju bọ́ǹbù àṣẹ èpè ẹ̀fún àti èdì sáwọn Fúlàní, ó máa mú wọn ní. Ṣùgbọ́n ẹ̀wọ̀n wá lọ́jọ́ tòní, ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀? Ojú ẹ̀ káàbọ̀ sórí ètò. Kí n play ibà, mi ò nílè play, but time is going, time is going. Ẹ má worry, máa post ẹ sórí page mi ní Facebook, máa post ẹ. Mi nílè play, but it's 14 minutes video. Mi ìdẹ̀ òbí mo ti play 2 minutes ibẹ̀. Máa play ẹ sórí kíní ọ̀ ká wá play jọ mi akọ́tẹ̀ kélekèle. Mò ń wo aago fi ṣe program tí mò ń ṣe ni. Tó bá sọ wípé ogun tó ń jà wá nílẹ̀ Yorùbá kò yẹ kí bagọ́ làágùn, ṣe ló yẹ kí bàbá kọ̀ ra jókòó báyìí? Tó bá ní nǹkan tó máa kásẹ̀ lé ní palace wọn bíi ti bàbá wa Àrólé Oòduà, ó yẹ káwọn náà ra kásẹ̀ lé ní báwo lè ṣe máa jókòó pẹ̀lú fàájì yẹn. Ẹ tójú bá dẹ̀ ti pòfin kí bàbá wọlé, kí bàbá lo àyájọ́ níbi tí àyájọ́ wà, kí wọ́n rán níṣẹ́, kí Fúlàní sá kàbàkàbà, kí bàbá wa Àrólé Oòduà kọ́ pé gbogbo àwọn, ṣé ìwà mẹ́fà àbí kí ló máa ń pe gbogbo àwọn àgbààgbà láwo yẹn? Mi ò mọ much nípa gbogbo àwọn people yẹn, but mo mọ̀ pé we have a lot of ogun nílẹ̀ Yorùbá. Kí wọ́n pe gbogbo wọn, kí wọ́n ló yá, ẹ̀pà bírí, ẹ̀pà bírí kòtó ó yá, ẹ̀ta wo ṣe, ibo lógun ti fẹ́ wọlé Yorùbá? Kàkà bẹ́ẹ̀, kàkà kíkú má jẹ sèse àfi ṣàwàdànù ni wáyà mọ̀ fún Nàìjíríà ni. Kí bàbá pàṣẹ fún gbogbo àwọn aláwo Ilé Ifẹ̀ ipò yẹ dìde, ẹjọ́ torí Ọlọ́run, ìwà mẹ́fà á dá fún yín. Ẹjọ́, ṣé ìran Yorùbá ò ní bọ́ lóko ẹrú? Ṣé àní bọ́? Ṣàmàmà wá aṣọ gbére ọdẹ kiri báyìí sí pojú ogun yá, ṣàmà wá kiri? Àbí àwọn ti Ìjẹ̀bú níbi tí èpè burúkú burúkú wà, káwọn yẹn náà rán èpè níṣẹ́? Ẹjọ́, ṣé ìran Yorùbá máa dààmú? Ẹ̀yin tí TikTok, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi like. Ṣé a máa dààmú nílẹ̀ Yorùbá? Ṣé a máa dààmú? Mo sọ ọ̀rọ̀ kan fún yín nígbà tí iná Yorùbá Nation jó filafilafilafila. Group mi ní kíní tí mo fẹ́ sọ fún yín ti ṣẹlẹ̀, ibi tí mo ti mọ̀ wípé àwọn àgbààgbà wa lẹ̀ Yorùbá, àwọn gangan lè kú ẹ̀dá, àwọn olóṣèlú wa lè kú ẹ̀dá. Tí ogun bá kó wa, àwọn ni, nítorí pé kí ni? Wọ́n ti gba àbọ̀dè. Gbogbo ohun tó yẹ kó fi ṣe agbára ìgbéníjà fún ìran Yorùbá, wọ́n ti gbé lé olóṣèlú lọ́wọ́, wọ́n ti gbé lé àwọn Fúlàní lọ́wọ́. That is why nígbà tí Fúlàní mú yọ̀ tó yìnbọn fún tí ó wọ̀, ó ní òkè ìwọ Fúlàní dẹ̀ lọ já ewé, dẹ̀ gbé sídìí ìbọn, bóyá ọ̀tẹ̀ ló fi pa ẹnu ìbọn yẹn náà, bó fi pa nídìí ọ̀ṣà ló ṣàfihàn ewé tó já, ó dẹ̀ fi pa ìbọn, ó dẹ̀ ṣe kẹ̀kẹ̀kẹ̀, ìbọn dẹ̀ wọlé pẹ̀lú fàájì sẹ́ni yẹn lára. Báwo ni Fúlàní ṣe mọ̀ wípé ọta àbọ̀ tó wù yìí tí ò wọlé, ewé lè wo ẹ̀? Ta ló kọ́ Fúlàní lóògùn? Báwo ni Fúlàní ṣe lóògùn ju Yorùbá lọ? Báwo ni Fúlàní ṣe lóògùn ju Yorùbá lọ? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè, báwo ni Fúlàní ṣe lóògùn ju Yorùbá lọ? Báwo làwọn ọba wa ò ṣe lè pàṣẹ? Ṣé kò sí ògùn mọ́? Ṣé gbogbo ọba ta nílẹ̀ Yorùbá ń sìn, kò sí ògùn kankan tó lè fi jà fún wa báyìí?
Kí Ibà Gani Adams má pè wọ́n pé yá, gbogbo ẹ̀yin ọba, ẹ dìde, ojú ogun yá. Kí Ibà Gani Adams má wọ́n ṣẹ́ pé wọ́n, ṣé kò yẹ kí gbogbo wọn wà tàlát? Ṣé kò yẹ kí gbogbo wọn jà fún wa? Ẹ̀yin èèyàn ìlú mi gan tó wá jẹ́ Ìbàdàn, ṣé kò yẹ káwọn náà dìde kí wọ́n lu àyájọ́? Kí lè ṣù àwẹ̀lé ṣe? Agboolé tiwa ṣá lè ṣù àwẹ̀lé wà. Bí mo dẹ̀ ṣe gbọ́ sítórì èṣù yẹn, atamátàsé ni. Kí ló ń ṣe nìbàdàn o? Ẹ jẹ́ ya lọ gbé kúrò ibi tó wà, kẹ́ lọ wábi sọ́ọ̀sì tí ò bá ti ṣiṣẹ́ mọ́. Ẹ̀yin tẹ wá díẹ̀, ẹ má bínú o, ẹ má bínú o, ọ̀rọ̀ ni mò ń sọ o, because I don't know the reason why tá máa ní oògùn nílẹ̀ Yorùbá tí ò lè jà fún wa. Wọ́n sọ sórí kan fún mi ní ìlú bìkan nílẹ̀ Yorùbá, wọ́n ní tógun bá ti fẹ́ wá kó wọn, ọmọ àti ṣaṣara bàgbó báyìí lọ́ọ́ máa wọn. Ibi táwọn Fúlàní wà nínú igbó, kí ló dé táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọn ò lè rán ẹ̀fún àti èdè kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yíra wọn pa, kọ́ yíra wọn pa sínú igbó? Tí ibà ṣẹ̀ṣẹ̀ wá ń pariwo, tí Gani wá ń pariwo ń sì wípé ojú ogun yára, ẹ dìde o, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ jí, ẹ má sùn o, ẹ má dòbò gbàgbé. Ẹ̀yin senator, ojú ogun yá, ẹ wá rajà. Time tí lọ, mo fẹ́ round up, ẹ jẹ́ polówó, ẹ wá ra díjà. Ṣe rí show ìṣó tó yẹ kí n farabalẹ̀ ṣe 3 hours ni, but mi ò ní time. Ọlá yìí pé mo dẹ̀ busy látàárọ̀ ni bí ìbá ti wá ṣe ẹ má wọ̀rí, tó bá dọ̀la tún bọ̀. Ṣé ọ̀rọ̀ tó wà lẹ́yìn cruise ní makash, mo láwọn fídíò àwọn sójà kan bí báyìí. Èmi tí mo sọ fún yín pé táwọn sójà bá ti lọ sójú ogun, igbó lọ́mọ báyìí. Sójà lọ sójú ogun, sójà dé pariwo, "We are under attack o, see, they are shooting us o." Mo dẹ̀ ń wá àwọn sójà Nàìjíríà báyìí, wọ́n wá dọ̀bálẹ̀ sí títí ọlọ́dà, wọ́n wá yìnbọn fewé, wọn ò lè wọnú igbó. Àwọn ará bí wà nú igbó, àwọn yẹn kẹ́ bá jiná tún burúkú ránṣẹ́ sí wọn báyìí. Àwọn Nàìjíríà sójà, àwọn kan dọ̀bálẹ̀ sí títí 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 ọlọ́dà ní fídíò yẹn wà lọ́wọ́ mi. Títí ọlọ́dà, wọ́n dọ̀bálẹ̀ síbẹ̀, àwọn yẹn, àwọn olóṣì Lady K lọ lè fọ́ létí, àwọn olórí burúkú. Àwọn kan jókòó sínú mọ́tò Helios, inú mọ́tò yẹn ni wọ́n ti nà bọ́ báyìí. Àwọn pariwo, "We are under attack o, we are under attack o." Kẹwàá yé wálẹ̀ Yorùbá. Ṣé mo sọ̀rọ̀ yẹn níjọ́wọ́ bíbá yìí pé àti pé tí àwọn Nàìjíríà sójà tó bá lọ sójú ogun, àwọn kan tẹ̀ try yìí sí tó ẹ mọ̀ pé nǹkan tí bá rí màá sọ pé mo rí àwọn kan tó kó àwọn Boko Haram 30, wọ́n rí wọn mú. Ṣùgbọ́n àwọn tí ò bá ṣe dáadáa yẹn ni máa fi ṣe yẹ̀yẹ́. Màá dẹ̀ show fídíò wọn next show. Tọ́lọ́ bá ní show Nàìjíríà máa tún wá ṣe tí mi tún sáré lọ lè fẹ́ o. Bí àkìtì ẹ̀sìn gbélé Ifẹ̀ tì sẹ́gbẹ̀ẹ́ kan náà for this weekend. Next week ká continue Ilé Ifẹ̀. Èmi ò bú bàbá, kí bàbá ṣe normal ni. Tí bàbá bá ti ṣe nǹkan tí gbogbo ọmọ Ilé Ifẹ̀, ẹ wo bàbá, àwọn ọmọ Ilé Ifẹ̀, ohun tó fẹ́ lọ́wọ́ yín, wọ́n ti sọ́jọ́ bàbá yín kó wá ẹ gbọ́ ní social media. Mi ò lẹ́ni tí mo fẹ́ kẹ́ fún lóyè nílé Ifẹ̀. Ẹni tó kàn ń pa àwọn èèyàn, tó ń ní àwọn èèyàn lára lórúkọ yín ni mo ní kẹ́ yọ kúrò. Ó tán. Ṣíkèná tẹ́ bá ti yọ, àbùṣebùṣe. Bẹ́ẹ̀ dẹ̀ yọ, game continue. Kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá mọ̀ pé ẹ̀ tún wá fẹ́ yọ torí ó lóyà sí yín, ó da ẹ pàṣẹ fún kó má gba nǹkan ní nǹkan mọ́, kó jẹ́ káwọn èèyàn náà kọ́wọ́ náà jẹun, kó sinmi ẹ̀dọ̀ sórí òróòrò, kọ́kọ́ àwọn èèyàn náà balẹ̀, kọ́wọn èèyàn náà wà òkè. Nàìjíríà ò lè máa fìyà jẹ wọ́n kí ọba kan olórí burúkú ológùdù aláyébàjẹ́ àgàlàntà kóun náà tún máa fìyà jẹ wọ́n pẹ̀lú olórí burúkú olè apààyàn Ọpẹ́yẹmí àtolórí ọ̀dọ́. Wọn olórí ọ̀dọ́, ṣé mo pé mo ṣe ṣó lánàá, mi ò tiẹ̀ lọ sọ́dọ̀ tiẹ̀, and the reason is that èèyàn tó bá pọ́n mi lé, mo máa ń pọ́n lé. For the first time, o call sórí show mi and you respect me from the beginning of our conversation to the end. That is why tí mo ra regard ẹ. And Ọpẹ́yẹmí, you too, you call on my show, you respect me from the beginning to the end of our conversation. That is why tí mo rọra yílẹ̀ fún ẹ. Ṣùgbọ́n nísìn tẹ́tí wá ló ń ṣe propaganda wípé arẹ́jì show ni mò ń ṣe, nígbà táwọn olórí burúkú ìtumọ̀ sọ yẹ wèrè olórí ọ̀dọ́ tó máa yìnbọn pa ẹgbẹ́ yìí, ìyẹn tún ní láti máa sọ wípé ibi tóun máa ti mọ̀ pé táwọn èèyàn máa ti mọ̀ pé propaganda show ni mò ń ṣe, wípé yóò kọ́ pè wọlé, èmi wá sọ fáwọn èèyàn pé ìyàwó Ọpẹ́yẹmí nìyẹn. Ẹ gbọ́, ṣé bó ṣe jẹ́ nìyẹn? Ẹni yẹn pé, I don't know the person. Àwọn kọ́là dẹ̀ kọ́ sí comment section fún mi wípé ìyàwó Ọpẹ́yẹmí nìyẹn. Mo dẹ̀ lẹ́yìn èèyàn, ẹ gbọ́, ṣé tòótọ́ ni? Ṣé ìyàwó Ọpẹ́yẹmí number one ló ń sọ̀rọ̀ yìí? Mo ní because wọ́n kọ́ sí comment section, wọ́n kọ́ sí WhatsApp mi wípé that is Ọpẹ́yẹmí number one wife. Mo dẹ̀ ní ṣé lóòótọ́ ni? Ṣé ìyàwó Ọpẹ́yẹmí nìyẹn? Kẹ́yìn èèyàn tẹ́ bá mo wẹ̀ kẹ́ sọ. Ibẹ̀ làwọn èèyàn dẹ̀ ti sọ wípé ìyàwó mẹ́ta lọ́pẹ́yẹmí number one ló ní. So èwo wá ní èmi tẹ́ wá lọ parọ́ mọ́ wípé èèyàn kan pè wọlé, èmi wá sọ fún gbogbo àwọn èèyàn pé ìyàwó Ọpẹ́yẹmí ló ń sọ̀rọ̀ yìí o.
Ẹ̀yin páyé yìí ti bàjẹ́, ẹ̀yin olórí burúkú yìí tọ́lọ́wọ́ ò ní fire fún yín. Ẹ̀jẹ̀ gbogbo yín pátápátá a máa fi palẹ̀ mọ́ ogun Nàìjíríà ni. They are working on it, ma. A sì máa pe bàbá Aláàfin náà, bàbá Aláàfin a sì máa pè wọ́n. Ọwọ́ máa kà wọ́n náà lórí ọ̀rọ̀ Nàìjíríà ni o. Wọ́n ní any case pẹ̀lú mi o. Tó bá ní case pẹ̀lú mi, màá wá tán o, but lórí ọ̀rọ̀ Nàìjíríà la máa pa àwọn nọ́ọ̀sì, torí lórí aládé làwọn náà pera wọn. Èmi ò mẹ́ni tó jó lórí aládé ní kòríta tí mo wà yìí. Ẹni tó bá dìde, tó bá gba ìran Yorùbá ni màá pè lórí aládé. Kódà kó jẹ́ that young king tọ́lọ́ ọmọ bá mi ṣe wọ́n lágbà, kábíyèsí tó jẹ́ pé àwọn lọ́kẹ́rẹ́ jù nínú gbogbo ọba wálẹ̀ Yorùbá yẹn, kó jẹ́ àwọn ló bá dìde, ló bá gba ìran Yorùbá, àwọn ni màá pè lólórí aládé. Fáàtì mo sọ fún gbogbo yín yẹn, àwọn ni màá pè lólórí gbogbo aládé. Ẹni tó bá dìde tó gba ìran Yorùbá, òun lólórí aládé. Ẹ wá ra ohun mò ń tà o, ẹ wá ra ohun mò ń tà o, ẹ wá ra ginger. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ginger, ginger is available. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn fìlà, àwọn fìlà lóríṣiríṣi. Ìsáré lo 5 minutes tó kù fún mi kí n fi polówó. Ẹ má bínú bá nílé continue program mi mọ́. Ṣé ti rí àwọn fìlà wà lóríṣiríṣi? Irú eléyìí ni mo dé lánàá, tọ̀dọ̀ mi wà lé. Irú eléyìí ni mo dé lánàá, mo ní ní colour colour lóríṣiríṣi. Eléyìí ni Queen Mariam. Ẹ orúkọ àwọn bàbá yẹn, ìyàwó àwọn, orúkọ àwọn ìyàwó bàbá, orúkọ wọn tajà. Ìyí tí mo sọ ní ashiri mo tà tán. Ṣẹ́rí Queen Mariam yìí náà, àwọn èèyàn bò bíi ọlọ́lọ́ ní mo rajà tó pọ̀. Ìbá ti tán. Queen Mariam rèé. Bàbá Jàgàbá, Jàgàbá lélẹ̀, Jàgàbá lélẹ̀. They are very very beautiful. This one is Jagaba. Eléyìí ṣe yọkọ ti order fún wọn, ti send ẹ̀ sí WhatsApp mi. So I still have another colour for this. I have another colour. Ẹ wò wọ́n. Eléyìí ni Àṣàkẹ́. Àṣàkẹ́ lélẹ̀. Àṣàkẹ́ yìí náà wọ́n ti fẹ́ kó tán. Ẹ àwọn fìlà lóríṣiríṣi, àwọn tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣàpè mí. Ó dà pé ọkàn pè mí náà tán láwọn fẹ́ ru black dọ̀dọ̀ mi. I have this type too. Anyone tẹ́ bá ti rí lórí mi, ó ti délé. So òun nìyí. So àwọn fìlà wà lóríṣiríṣi. Mi nílé ìṣú ọjà lọ títí mọ́, but mo sì lè padà wá, mo sì lè padà wá tí bá lọ létí bá pẹ́. I can still come back today. Káwá cruise dáadáa. Ṣe ti gbọ́ ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀? Cruise ló gbà. Aláàfin máa jà lédi ké bá wọrí òkè. Wọ́n ní bàbá mi máa jà. Ẹ bàbá mi ṣẹ́yẹ tó bá ti jà nínú gbogbo wọn, máa kọrin fún wọn, máa jó fún wọn. Ìbájọ́ ni òfìfẹ́ lọ́ bá dìde. Ẹ àrólé Oòduà, èmi ọmọ Oòduà, à máa kọrin, máa jó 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 jó. Bọ́tí yóò ní kí má tún sọ̀rọ̀ nípa Ilé Ifẹ̀ o, máa sọ o ìjọ tí wọ́n torí bàbá ti dìde. Ohun tó bá mú bàbá tó lè dìde fún gbogbo ilẹ̀ Yorùbá wípé kọ́ máa pa wọ́n, kógun Fúlàní máa kó wá, ó yẹ kó lè dìde fún àwọn ọmọ Ilé Ifẹ̀ wípé kọ́ máa pa wọ́n mọ́, kọ́ máa gba ogún wọn lọ́wọ́ wọn mọ́. Kí o gbè Ọpẹ́yẹmí, olórí burúkú, olòṣì, olè, ọ̀fọ́n, aya assassin, sún mi kò ní dá fún ẹ. Olórí ọ̀dọ́, mo gbọ́ voice ẹ, olóṣù ẹgbẹ́ yàn kan nítorí ó sọ òtítọ́ nípa Ilé Ifẹ̀, ẹ arrest ẹ. Má bọ̀ wá sùn mí ní Canada tí mo wà yìí. Tí wọ́n ohun tí màá dà síta, tí màá kó fún ìjọba Canada, wọ́n bá nìyí láì Canada, wọ́n bá nìyí lamẹ́ríkà, ẹ̀ ní wọbẹ̀. Ohun tí màá kó sílẹ̀, ṣé gbogbo nǹkan tí mo sọ fún yìí, ẹ kò try ẹ̀ wò, ẹ mọ̀ pé mo ní nǹkan lọ́wọ́, mo ń bonú ní àti kó síta. Àwọn people yóò mọ̀ mí. Mo sọ fún yín pé mi ò ní kó gbogbo weapon mi síta tán débi tápá yín máa jábọ́ tẹ́ni fẹ́ ṣe filege filege. Mo fẹ́ kẹ́ tiẹ̀ kẹ́kẹ́ ẹgbẹ́jẹ̀ sí wò kí wá kó nǹkan síta, ó máa shock yín. Gbogbo àwọn tí mò ń kó síta, kò yà yín lẹ́nu pé mo ti rí wọn. Àwọn tí mò ń display fún yín, màá tún wá kó àwọn nǹkan tó jẹ́ pé ó máa shock ibi tẹ́ ti gbébọn, ibi tẹ́ ti ah. Oh, àwọn people yóò mọ̀ mí. Mo ń bá yín jà wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Mo rántí ijọ́ tí máa wọ Canada yìí, airport láti bí wípé ṣé mo ní weapon, ṣé mo ní ìbọn, níwájú ọba tó dá yàtọ̀ ọ̀hún. Airport for the first time mi ìdélùú ìrí o, wọ́n dá mi dúró ní point of entry pé ṣé mo ní ìbọn. Mo ní no. Màá wá gbé yín síta, gbogbo yín pátápátá, pẹ̀lú àwọn ọmọ tẹ́ ẹ̀ ń lò, pẹ̀lú àwọn irinṣẹ́ burúkú. Wọ́n máa fi yín sínú blacklist ni. Ìran yóò tún wọ Canada ìmọ̀. Èmi lẹ́yìn dúnkokò mọ́. Tí bá jẹ́wọ́ obìnrin fún yín, tí bá ṣèṣe obìnrin fún yín, ó máa shock yín pé ah, àwọn èèyàn dẹ̀ lọ́mọ yóò burú, wọ́n dẹ̀ ní kò le. Ẹ mọ̀ pé mo burú. Mo kàn máa wò pé ọjọ́ mélòó la fẹ́ lò láyé tá à ń gbẹ́wò erin wọ̀? Ọjọ́ mélòó la fẹ́ lò láyé tá a fẹ́ ní kí téèyàn kan máa dà? Bí mo ṣe máa ń ronú nìyẹn.
Bí mo ṣe máa ń ronú nìyẹn yàrá bí mo máa ń ro àròjinlẹ̀ gan. That is why tí mi ṣe bà tèèyàn jẹ́. Mo ní ìbẹ̀rù Ọlọ́run tó wípé kí ni àánú ló fọhùn nínú ayé tèmi náà tí mo fi débi tí mo dé. Àánú ni mo rí gbà, àánú ló gbé mi débi tí mo dé, àánú ló sọ mí di èèyàn. That is why tí mo ṣe máa ń ro àròjinlẹ̀, tí mi ṣe dúró pé ó dìgbà títí ẹ bá bàjẹ́ kí n tó dẹ̀yìn lẹ́yìn. But ìkóríta tẹ̀ ń lọ, ìkóríta tẹ̀ ń lọ, ok, ẹgbẹ́ gẹ̀ẹ́sì káwọn ẹni tó máa sún. Ẹ̀yin tẹ́ bá mọ àwọn guys, ẹ lọ sọ fún wọn pé mo ní kó gbé gẹ̀ẹ́sì. Ah, ṣẹ́rí táwọn èèyàn bá ti ń lérí mọ́ yín, tó ti halẹ̀ mọ́ yín, tẹ́ wá ń jẹ lọ lára wọn, ó máa yà yín lẹ́nu wípé odò téèyàn fojú di òun ló gbéyàn lọ yìí. Òun ni màá ṣe fún yín. Ẹ wò ó, tẹ́ bá ní ifá tó máa tó ṣe ifá gidi, ẹ lọ wádìí mi, Olúwakẹ́mi Àyọ̀ká. Mi ní fún yín lórúkọ ìyá mi, ẹ lo orúkọ gbogbo abiyamọ ayé, ẹ lò ó sí, ẹ fi lọ wádìí mi. Ẹ̀yin tẹ́ máa rí bẹ́ẹ̀, ẹ mọ̀ pé mo burú, torí ẹ̀ ni mi ò ṣe lẹ́bí, mi ò lọ́rẹ̀ẹ́, mi ò léèyàn. Mo dẹ̀ mọ̀ wípé mo máa deal pẹ̀lú àwọn èèyàn Nàìjíríà yẹn ni mo ṣe takú pé gbogbo ọmọ tẹ́lẹ̀dùmarè fún mi, mo máa kó wọn kúrò Nàìjíríà yẹn kí n tó kúrò bẹ́ẹ̀, which I did. Àwọn ọmọ mi ló jẹ́ kí n pẹ́ ní Nàìjíríà tí mo pẹ́ sí. Mi bá ti jápa tipẹ́ padà, but mo bọ́ lọ pinnu mi pé pẹ̀lú tójú mi rí, máa ṣó àwọn tó bá ti jẹ́ ìkà èèyàn nílùú yẹn. Mi ò dẹ̀ ní jẹ́ kẹ́ dúró kẹ́ ti bí ọmọ mú mi. Mo ṣe takú tí mo ká àwọn ọmọ mi kúrò bẹ́ẹ̀, tí mi ò lẹ́bí kankan kára ní Nàìjíríà yẹn. Ó yá, ẹgbẹ́ gẹ̀ẹ́sì, máa jọ yín lójú. Ẹ mọ̀ pé mo tẹnu mọ́. Ẹ rí gbogbo eré tẹ̀ ń sá kiri, gbogbo ohun tẹ̀ ń wá kiri, ẹ rí pé mo rọra wò yín ràn. Máa jọ yín lójú, ó máa yà yín lẹ́nu. Ẹni bá sọ fún yín pé ẹ má dalẹ̀ díkẹ́ ló ń jàre, ẹnu ló ń tà, kíní kan ló ń ṣe, ẹni yẹn fẹ́ bà tiyín jẹ́ ni o. Wàláì, ṣé bí mi ṣe gbédè tí mi ìmọ̀ràn sọ yìí, tí mo máa ń pariwo, tí mo máa ń hó bí ẹ̀rọ lọ́gì yìí, máa bá titi yín jẹ́. Mọ̀ pé slow poison ni mí lórí òtítọ́. I love in Spanish. Máa bà tiyín jẹ́. Bí tí mo dẹ̀ máa ṣe máa sọ fún yín náà ni pé máa bà tiyín jẹ́. Àwọn nǹkan kan wà, owó ò lè ṣe, oògùn ìkà ò ṣe, inú burúkú ò ṣe, inú ire, oògùn ire òun ló lè ṣe. Òun ni màá ṣe fún yín. Ah, ẹ̀yin èèyàn, Ọpẹ́yẹmí olórí ọ̀dọ́, inú yín bí mi. Ṣé gbogbo àwọn tó ń bá yín bú mi, tó ń blog mi yẹn wà láìtàláì, tí bá rí wọn lọ́la, máa pé wọn, máa kí wọn. Ẹ̀yin gangan ni máa deal pẹ̀lú. Ọlọ́run gbọ́, bàbá ò ṣẹ̀mí, ọní ò ṣẹ̀mí. Ẹ ṣàrí ṣòó tí mo máa ń ṣe, tí bá fa lọ fàbọ̀, máa tún ní bàbá ẹjọ́, ẹ má bínú, ẹ má wo tiwa mi, inú ló bí mi. Ṣùgbọ́n ẹ̀yin ṣé wá lẹ́yìn méjèèjì yẹn, àgàlàtà ṣèkẹta yín, bàbá yín tatọ́ délẹ̀. Oh, ẹ̀yin èèyàn, I have to go. Olórí àwọn consumer, ẹ bàbá yín tatọ́. Ẹ̀yin èèyàn, ẹ pé mo rẹ́ sọ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn, bàbá yín tatọ́ o. Ẹ ti gúngún kọjá ewé lọ́dọ̀ mi. Bàbá yín tatọ́. Ọlọ́run gbọ́, mo fi ẹ̀mí mi búra, bàbá yín tatọ́. Ah, ṣé rí gbogbo àwọn tó ń jáde yẹn, máa shock yín. Ṣé gbogbo wọn yẹn, wàhálà ìwọ̀n ṣẹ̀mí. From day one ni mo ti sọ wípé mi ì ní wo ariwo ọjà, ẹni tí mo bá náà jà ni màá wò. Ẹ lọ wo gbogbo program tí mo ti ṣe bọ̀ láti ilẹ̀ kó tó dé ìkóríta tẹ ẹ̀ṣẹ̀ wá gbé blogger dìde. Mo ti sọ ṣáájú pé mi ò ní wo ariwo ọjà. Ẹ gbé blogger dìde, ẹ gbé léwì dìde, ariwo ọjà ni wọ́n. Ẹ̀yin tí mo bá náà jà ni màá wò, màá dẹ̀ bá yín lọ tán. Ẹ̀yin èèyàn, tẹ́ bá fẹ́ ra African food, we have African store here, we have jewelry store, we have wig. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ready the expression lóríṣiríṣi tẹ́ lè fi ṣe braid, ó wà. I ship worldwide, kò síbi tí mi ò ship ọjà mi sí. Ẹ̀yin tẹ́ fẹ́ ra ọṣẹ ìwẹ̀ túrà, ọṣẹ ìwẹ̀ dúdú osùn, ó wà available. Ẹ̀yin tẹ́ fẹ́ ra bólíkì, ẹ fẹ́ ra rub, ẹ fẹ́ ra milk, ẹ fẹ́ ra custard, àwọn custard 3 in 1, ó wà. Kò sí anything Africa, anything oúnjẹ tí Lady K òní, títí lórí ẹja, ẹja wà. Kí la tún ní ní store wa? We have so many things here. Gbogbo lòwò ní Lady K.
Gbogbo lòwò níbí, akíkanjú ọmọ, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ òun níbí. Ẹ wá bá mi ra ohun tí mo ta. Aṣọ ọlọ́kùnrin lóbìnrin is available. Mo ti láwọn aṣọ tuntun fún ọdún, gbogbo ẹ wà lọ́hùn. Ayé ni ò sí fún mi. Ẹ wò, àwọn aṣọ kan ní àṣẹ bá rí báyìí ni mo kó jọ sínú store nílẹ̀ lẹ́ẹ̀bẹ̀ yẹn. They are all oh, inú láìlọ gbogbo ẹ wà ọ̀pọ̀ tó ń lókun lẹ́lẹ̀ yẹn. Mi ì tí ní time àti arrange wọn débi tí máa kó àwọn míì wá síbi. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ, ẹ pè mí, àjọ ṣe video call, máa display rẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra àwọn fìlà yìí, tẹ́ ti place order yìí, ẹ jọ̀ọ́, ẹ bear with me, máa sort out gbogbo order yẹn lẹ́nìí, máa send ẹ̀ ní ọ̀la Saturday. Àná ẹ̀ẹ̀mejì ni mo pàrà post office nínú òtútù, ọ̀tá mi fẹ́ kú. Mo kọ́kọ́ ru ẹrù kan lọ, trolley mi kú. Mo fẹ́ máa lọ ní mummy mi kan pè mí pé àlédìkè, mo fẹ́ rajà. Mo ní àmúdẹ lọ post office báyìí o. Wọ́n ní àbá mi gbọ́jà mi dání. Mo ní síbo mi lè gbé dání ẹ̀tọ́ fídíò yìí gbà táwọn gan rí trolley mi. Wọ́n ní kí ló dé? Mo lẹ́ẹ̀mejì mo sì máa rìn. Bus stop lọ́dọ̀ mi, tí bá ti lè jáde báyìí, máa kàn sọ́dà, máa wọ bọ́ọ̀sì ní post office yá, màá dẹ̀ tún wọ bọ́ọ̀sì padà. Bí mo ṣe rìn lánàá nìyẹn, because mo fẹ́ make sure pé mo send gbogbo àwọn ọjà yẹn jáde lánàá. Ẹ̀ẹ̀mejì ni mo para post office, so mi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́. Always busy with my business. Mi ò ṣe arẹbípa, mi ò ń ṣe òrógbó ológun kẹ̀bìtì àyà, mi ò ń ṣe olè olórí burúkú aláyé bàjẹ́, apá ọmọ ọlọ́mọ lẹ́kúnjayé bíi Tọpẹ́yẹmí, bíi Tàgàlàntà, bíi tolórí ọ̀dọ́. Mi ò ṣe iṣẹ́ ọwọ́ ọ̀lẹ́ lọ́lẹ́ jẹ. Ẹ̀yẹ́ èèyàn, a máa pàdé later. Èèyàn kan ní, "Can you deliver to Ilé-Ifẹ̀?" I don't deliver to Ilé-Ifẹ̀. I don't deliver to Ilé-Ifẹ̀. Má worry. Ẹ jẹ́ ìwò náà, tí bá ti wá sí Nàìjíríà, máa wá kiri ní Ilé-Ifẹ̀, máa dọ́dọ̀ àrólé Oòduà, baby of Odùduwà, máa wá sálẹ̀ bàbá tèmi. Kọ́pẹ́yẹmí ya ti ká gbogbo ìbọn, everything. Ìbáwò kó ti lọ dúró sórí àjà olókè 10, bó ṣe máa sá sí àwọn èèyàn, bó ṣe máa rányàn kan lọ báyọ̀ pààyàn. Ẹ bí bàbá bá ti ní ẹ ṣàfilẹ̀, ẹjọ́ máa wọlé bọ̀, ẹjọ́ máa bọ̀, ẹjọ́ máa bọ̀. Ó ti ní ẹ má jẹ́ ó lọ o, torí bàbá ò ní jẹ́ ká yé pa ẹ kẹ̀ sí lẹ́yìn. Wàhálà kò lè wọlé, kò ní wọlé. Wàá mọ̀ pé mi gan ní ayẹta, ayẹta Jésù ó wà lára mi. Tó bá yìnbọn fún mi lẹ́ẹ̀kan, á dáhùn lórí lára ẹ̀ ọ̀nà méje. Apá ẹ, apá gbogbo ọmọ tó bá bí, apá ìyàwó ẹ. Èmi láyẹta Jésù tó confirm lára. Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ Jésù láyẹta tí mò ń lò, ẹ̀jẹ̀ Jésù làṣẹjẹ. Àwọn ọmọ ọlọ́mọ ti dé, ó dàbọ̀. Àwọn ọmọ mi ti dé, mo lọ kó wọn kí tó sáré débẹ̀ yẹn sìn.